Mo mà tún kí n káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlé tòní o. Ọ̀gbẹ́ni Bobby àti àyà náà ni o. Lórí ìròyìn lérèfé lágbà wọlé ó ń lójú fèrèsé tá a mọ̀ fi bẹ̀rẹ̀ ètò. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí, ogúnjọ́ nínú oṣù kẹwàá ọdún 2024, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ń lọ náà nu o. Fọ́nrán tẹ̀ ń wò yìí, ó ní tàwọn ọlọ́pàá tá a gbọ́ wípé wọ́n mọ̀ ti fi àwọn kan tán jáde ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti fi wọ́n sáàmọ́ kí náà jáde fún ìrántí tí EndSARS mọ̀ ní o. Ó ní wọ́n jáde sí o tó ń ṣe anniversary lẹ́ni ọjọ́ Sunday, wípé kàn fi yìn ọpẹ́ fún Ọlọ́run pé bóyá náà bọ́n wà ń bẹ̀ lọ́jọ́ náà tí ìbọn ò bá àwọn tán wà láyé, kàn sì tún fi ìyẹn rántí àwọn olóògbé tó dolóògbé lọ́jọ́ náà. Eléyìí ni ó tún di rántó tí iléeṣẹ́ ọlọ́pàá tán sì kó àwọn task force lọ́bẹ̀, tán kó àwọn èèyàn wípé ó yá, ẹ̀rẹ̀ kó wọn, ṣùgbọ́n wọ́n pariwo sókè. Bẹ́ẹ̀ náà ni à ń gbọ́ ariwo wọn nínú Black Maria tán fi kó wọn wípé ìjẹ̀yìn ọlọ́pàá làwọn ń gbé yìí, wípé ṣé kò tí ì já yín lójú náà ni, kò tí ì bo yín lójú bó ṣe fojú yín gbolẹ̀ tó, wípé gbogbo bí economy ṣe rí tí gbogbo nǹkan le koko, pé ńgbà tí àwọn labour tán jáde tán béèrè ẹ̀kúnwó, pé ní ìsìn sẹ́yìn náà ò gbà lára ẹ̀kúnwó yìí, páwọn wá jáde, àwọn ń ṣèwọ́de torí tiyín, ẹ̀yin náà náà rán sáwọn kẹ́ ẹ mọ́ mú àwọn pamọ́.
They came from justice.
Police are fighting for you.
Group of protesters Who wanted to mark
Your staff are going to oppress you. Who are you going to call?
On the EndSARS Lekki Toll Gate massacre were apprehended by a group of policemen under the leadership of the Commissioner of Police in Lagos State. I'm right now speaking to you from a Black Maria.
Look at me. I am beaten and my phones are seized.
Beaten, brutalized, my glasses
And we have been robbed. Our phones have been taken by the police.
It was struck away from the hand by a police officer without any provocation. We're asking here today, when the right to commemorate the dead has become illegal criminalized in this country. We were sitting here to mark the passing of our brothers and sisters who were brutally killed 4 years ago at the Lekki Toll Gate. We're asking the international media.
Ṣùgbọ́n báyìí, lẹ́yìn wákàtí díẹ̀ tí fọ́nrán yìí ti jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tí gbogbo ayé ti gbé ó náà, láti gbọ́ wípé ọ̀gá ọlọ́pàá ní Èkó, wọ́n ti ní kán tú gbogbo àwọn tó kó dàlẹ̀ ní pápápá, tá a sì gbọ́ wípé wọ́n ní wọ́n ti fi wọ́n lẹ̀ báyìí, kó ní kálukú mọ́ relé wọn, pé kí ló wà ń bẹ̀ tí ò tibẹ̀ jáde nígbà tí ì ṣe pé wọ́n ń fa wàhálà. Àwọn tán sì ń gbèjà náà rèé, wọ́n ní kán mọ́ gbèjà àwọn. Ebi láìpẹ́ yìí ni wọ́n ní wọ́n ti wó àwọn báràkì kan tó jẹ́ tọlọ́pàá, táwọn èèyàn jáde síta tí wọ́n sì gbèjà àwọn ọlọ́pàá. Ṣé ó wáá dáa bí wọ́n ṣe ń fìyà jẹ àwọn èèyàn? Ó dẹ̀ jẹ́ àkóńbẹ́ o, ká tún bọ̀dì sọ́dọ̀ àwọn agbófinró míì tán ń ṣiṣẹ́ takuntakun. Oògùn olóró ni ẹ̀rí tí ọ̀gbẹ́ni ń sàbí ṣọ́ọ̀kì lórí tábìlì rẹ̀ o, láti gbọ́ tí wọ́n ní ọwọ́ ṣẹ̀ bá àwọn mẹ́ta kan. Wọ́n ní nọ́ọ̀sì wà nù wọn, bẹ́ẹ̀ ni àwọn oníṣòwò tí wọ́n ń lọ tán bọ̀ bí ilẹ̀kẹ̀ dí láti Canada sí Nàìjíríà. Wọ́n ń jọ bí ẹni pé Canada gan-an ibẹ̀ náà ti ń kó oògùn olóró wọlé báyìí. Scanning tí wọ́n fi mú wọn náà rèé o, tí wọ́n fi mọ̀ pé ìkan lára wọn ó ti gbé mi. Wọ́n ní iná bá lóògùn fún wípé àwọn sọ̀rọ̀ olé fún wọn, bá sọ̀rọ̀ olé fún bóyá yàgbẹ́ sunmi dúdùn sunmi dúdùn bíi tọ̀bọ. Wọ́n ní ló bá bẹ̀rẹ̀ sí ní yakini bí ẹyin o, kóńgbà kóńgbà bí ẹyin ẹdìyẹ ńláńlá márùn-ún ló yà. Ẹ̀jẹ̀ àgbè fún iléeṣẹ́ NDLEA. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n wá ń rí wọn mú gan-an ní ìsìn, pàápàá jùlọ láti orílẹ̀-èdè Canada. Ó wá jẹ́ ní tó níṣẹ́ gidi lọ́wọ́. Wọ́n ní nọ́ọ̀sì nìkan nù wọn, ìyẹn ìkan ọmọ Yorùbá tó wà ń bẹ. Àwọn méjì yòókù ọmọ Yíbò ní án. Wọ́n ṣe ń lọ Thailand náà, ń lọ China. Ẹ ṣàfòfin mú wọn. Ṣé ẹ wá rí wípé kò kan ti pé èèyàn wà Nàìjíríà, ẹni tó ti wà ń lu òyìnbó, tó ń ṣiṣẹ́ ń lu òyìnbó, tó sì ń gbowó gidi ní industry gidi, òun náà ni ojú owó ràn mọ́ lójú yìí o. Ọwọ́ pálábá ẹ̀ ti ṣẹ́gi, òun náà ti ṣẹ̀wọ̀n nù. Ẹ mọ́ ṣọ́ra yín o, àní rálá kò bá o. Ní báyìí, ẹ jẹ́ àtàrà ṣàṣà ká dé ọ̀rẹ́. Omi adágún rè lójú títí o. Ọjọ́ wo la sì fi ti àárín Èkó tá a fi hàn yín? Kì í wá ṣe Nàìjíríà nìkan ní ti ń ṣẹlẹ̀ o. Ibi táwa gan wà ìbá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, flooding ṣẹlẹ̀ káàkiri àgbáyé ni o. Bójò bá rọ̀ nísìn, yóò rọ̀ abnormally ni. Bóòrùn náà bá mú, yóò mú abnormally. Torí ẹ̀ náà ṣe ń pariwo global warming sí etí gbogbo aráyé. Ẹni tí ò bá mọ̀túmọ̀ rẹ̀ yóò sì máa rí sí ọwọ́ global warming báyìí. Kọ́lọ́n sámọ̀ sọ wa. Gbogbo mọ́tò ló park rèé. Wọ́n ní ọ̀rẹ́ lélẹ́yìí ti ṣẹlẹ̀, ló wá dàbí ẹni wípé omi ọ̀sà Ó gbà bí ìkọjá eléyìí ní agbára o, ṣùgbọ́n kì í ṣe Nàìjíríà nìkan ní ti ń ṣẹlẹ̀, ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé ni, àti Europe o, àti Amẹ́ríkà. Eléyìí tó ti ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ lamẹ́ríkà yìí, hurricane, àwọn máa ń fún lóko ni, ṣùgbọ́n kí Nàìjíríà náà tètè wá nǹkan ṣe sí. Ká nílò ìbò lélẹ̀ ti ṣẹlẹ̀ nísìnyí, wọ́n ti pe àwọn òṣìṣẹ́ pàjáwìrì, ṣùgbọ́n Nàìjíríà ó ní láti dúró kómi lọ tán ni kan tó ráàyè lọ. Kò sí ní tó ṣiṣẹ́ pàjáwìrì kankan fẹ́ sí níbi ìsìn. Ó ga o, ẹ sáà mọ́ sọ́ra yín, ẹ mọ́ wájú, ẹ mọ́ wẹ̀yìn, káwọn àtìláwí kán mọ́ gbẹ̀yìn yọ sí yín o.
Make una see flood. Una see flood. Yes, come on there. Chief. Hey, come on there. Chief. No, my brother. I'm not feel cold. Come on there. This is Lagos Road. Now you see am, that water go carry motor, that water is go.
Bí omi ṣe wá ń rinlẹ̀ tójò ń rọ̀, bẹ́ẹ̀ náà ni ń àfẹ́tì àwọn létí ò dúró déédéé o, àwọn ilé tó ti weak sára. Ẹjẹ́ sáré dé Ìpọ́nrí Estate, níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó tó ti ń gbé ìgbésẹ̀ wípé àwọn ò ní gbà kí n tó ṣẹlẹ̀ ní Ìgànmú láìpẹ́ ìtílé wó pé kó tún ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ mọ́. Wọn láwọn ti identify àwọn ilé kan tí wọ́n ti ń gbọ̀n jìnnìjìnnì, tí ẹ̀rù sì ti ń bà wọ́n, tó jẹ́ pé wọ́n ti weak sára ní Ìpọ́nrí Estate. Ṣùgbọ́n àwọn tó nílé yìí, wọ́n ní wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba, ìjọba sì kọjálẹ̀ pé láíláí, àwọn ò ní gbàṣẹ, ànílé yìí ó ti weak sára.
If a three bedroom family here, you are nothing less than four to five people are living there. So when you are looking at four times four, four times six, and you are talking about court orders and you are seeing this, you saw the one that came out on the video at what do you call this place? At Orile. So would those people be talking about court orders there? Please don't let's put sentiment into this. There's no sentiment about it. Every other things that need to go will go. That I am assuring you. Quote me, those buildings are going to go. And all these shanties here, they are all going to go.
Àrùn ojúlélẹ́yìí kì í sáàrùn mú o. Ẹ jọ̀ọ́, gbogbo ilé tẹ́ ẹ bá ti mọ̀ wípé ẹ̀ ń yọ́bẹ̀ gbé ni, tẹ́ ẹ sì fojú ara yín rí wípé ó ti wà distress, àrùn tí ń ṣe, ó ti ń gbọ̀nú, ẹ jọ̀ọ́, torí ìmọ̀ ta yẹ̀pẹ̀, ìmọ̀ ta yanrìn, ẹ tètè kó jáde. Ó better kẹ́ ẹ kó jáde síta ju kí ẹ gba ibi ìlọ ọ̀run alákejì o. Ọlọ́run ó mọ̀ sọ yín o. Ìjọba ò ní blame o. Kò sẹ́ni tí ó náwó àbùkù sí ìjọba kankan o. Ẹ kọ́kọ́ ṣọ́ ẹ̀mí yín ná, ẹ mọ́ sì fi ìṣọ́ ẹ̀mí yín sọ́wọ́ èèyàn kankan ju ọwọ́ Ọlọ́run lọ. Ẹni tọ́lọ́run bá sì ń sọ kó náà mọ́ fi okùn ọ̀gẹ̀dẹ̀ bíi ti fọ́lọ́run sọ tọ́lọ́run sọ tó wá ń rè fokùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ. Sọ́ra rẹ, gbogbo létí bá ti ń mì tìtì, kókó ń bẹ́ẹ̀ kó rè wábi forí sápamọ́ síná. Kọlọ́run ó mọ sọ wa ó lẹ́skíùsì láti kàn déédé kú sínú ilé tó ti fẹ́ wó. Àní gba excuse fún ọ. Ó dá ní báyẹn jẹ́ àtàrà ṣàṣàkà dé Kwara ńlọrin, níbi tán ní wọ́n ti fẹ́ ṣe empowerment fáwọn tí wọ́n ti fi laptop gbá àwọn, pé ṣé 419 níjọba ni.
I want you to help me to tag Very Dark Man or Beast Loaded or any blogger with this video that I send right now. As you can see, as we people are many here, eh? These people come as empowerment training and provision of start-up grant to women in Kwara South. That's me there. Yes, as you can see. I did not fear anybody. Look at me very well. You can't use me to do anything. Me, I will sell my home. And now, kí n kú. But you said you empower us. You came to empower us, and you use this laptop to deceive us that you are going to give us laptop, and you not give us any laptop home. You just use the laptop to take picture with us and video, and you said that you give us laptop. People, ẹ gbà mí o, they did not give us laptop. In case as you are seeing me that wọ́n gbé laptop fún ẹni wọ́n ṣe bẹ̀bẹ̀ Kwara o, na lie o. It was violated by Senator Oyelola Yisa Ashiru. They later pack it at the end. If you look at the video, they pack it. Maybe they have contact with the Lenovo company. They later pack it at the end. As you can see them, they are packing it. So they not give us any laptop o.
Orúkọ senator yẹn lèmi náà ń wò ń bẹ yẹn o, Senator Oyèlọ́lá Yísà Ṣírù. Ẹ wọ́n fẹ̀sùn kàn yín o, ẹ jáde bọ́ọ̀ta o. Owó constituency àbówó wo lẹ fi ṣe promise fáwọn èèyàn wípé wọ́n ra laptop fún wọn, tẹ́ wá pè wọ́n kẹ́ni kán wá ya picture, Tán sì ya àwòrán pẹ̀lú laptop Lenovo, tẹ́ ẹ sì wàá dán padà lé, tẹ́ ẹ kó laptop ńlẹ̀. Ṣé ń tẹ́ ẹ pè wọ́n sí rèé? Ṣé lè rí tẹ́ ẹ ṣe fún wọn rèé? Àwa náà ti bọ́n fẹnu sí o. Bó bá dọ́dọ̀ Very Dark Man náà, kó náà kó jọ̀ ọ́, kó bá wa lò. Kí ló máa ń ṣe àwọn olóṣèlú iná kẹ́ ẹ ṣèlérí? Mo ti sọ, mo ní gbogbo ìlérí olóṣèlú Nàìjíríà, ìlérí lásán la rí, kò sí ìmúṣẹ yọkan báyìí sáwọn ará constituency yín tó dìbò fún yín. Anyways, wọ́n fẹ̀sùn kàn yín ni. Ẹ bóde kẹ́yìn náà wá clear orúkọ ara yín, kẹ́ ẹ mọ̀ ní wọ́n tún ń pín orúkọ yín káàkiri fún tẹ́ ẹ̀ ṣe. Àwa gbọ́ ní àgbà o. Wọ́n sì ní agbẹ́jọ́ ẹnìkan dájọ́ àgbà òsìkà ni. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà kan náà ti ta mí lólobó. Wọn ní ẹni tí ń sọ̀rọ̀ yìí náà sóòrí pọ́kùnrin ni, ṣé bóbìnrin náà kọ sára bánà? Bóyá àwọn obìnrin tán wá bẹ̀, bóyá fún wọn. Kí ni ìwọ náà rèé ṣe ń bẹ̀ nígbà tó jẹ́ póbìnrin náà fẹ́ empower? Sóòrè represent ìyàwó rẹ ni. Ẹ̀yin náà bọ́ takẹ́ wá clear orúkọ ara yín o. Ṣé torí pójọ́kùnrin lẹ̀ ṣe fún un? Ṣé ẹ ṣe ni ó pèyàwó rẹ̀ wá pé ẹ ní fọkùnrin, obìnrin lẹ́kọ̀ọ́ sára bánà? Ẹ jọ afẹ́kẹ́ wá yanjú ọ̀rọ̀ yìí ìta gbangba ni kẹ́ẹ̀sì tí wá yanjú ẹ̀, kẹ́ ẹ lè tún orúkọ yín ṣe. Gbogbo ẹni tí ọ̀rọ̀ ìbá tabá, wọ́n ti na pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà báyìí o, ó ti tabá orúkọ yín, senator ló sì tabá. Àwọn èèyàn sì máa ń fi mú fílẹ̀ tó bá ti dọ̀rọ̀ senator tẹ́lẹ̀. Ní pápá, ẹ jáde síta kẹ́ ẹ wá sọ̀rọ̀ lórí ẹ̀, kí gbogbo ọmọ Nàìjíríà kan bá yín dá sí i. Arábìnrin wo ní ta bẹ́ẹ̀dì tá a ga yìí? Kí ló fẹ́ máa fi jókòó nù pálọ̀? Ṣé ìnira yìí náà ní Nàìjíríà mọ̀ wá dojú kejì o. Nínú òtútù yìí, sórí tiles nìkan ṣe é sùn sí, pàápàá jùlọ fún ọmọdé.
So he sell every single thing wey dey inside him house. He sell am. E don sell the gas.
He sell that gas. That come carry wey carry am say we go fill am dey for yesterday morning. Wey I give am food wey e go. Na sell e go sell am.
And if you sell am, e no return the money for you. Upon say you give am money, make e no sell the gas. Oh, wow. The situation of this country, e dey make people dey do anyhow o. E dey make people dey sell their property o. Oga Chuks say everything don finish for him room. And no be say e pack, e no pack.
Ó rẹ̀ jẹ́ kóńbẹ̀ wo. Kí ló wáá dé tí ìjọba UK tí wọ́n tún deport àwọn ọmọ Nàìjíríà báyìí? Èèyàn 44 la mọ̀ gbọ́ pé wọ́n deport o, àtọmọ Nàìjíríà àtọmọ Ghana tí wọ́n land lánàá tán dán padà sílé. Wọ́n wá ní ìjọba UK ti gbòòrò báyìí o. Wọ́n ní wọ́n ń dá àwọn èèyàn dúró bíi tàtẹ̀yìnwá ní báyìí lójú títì. Bó o bá ti níwèé tó jẹ́ pé ó wá seek fún asylum ní tó fẹ́ já dúró, wọ́n ní ní pápápá, kò sọ̀rọ̀ pé wọ́n ń dá ọ padà sí Somalia bí ibo náà ń dá wọn padà sí lọ́jọ́sí. Wọ́n ní country rẹ ni nìsàn kan náà. Ìlú èbó náà ti gbòòrò, kò rí bákan náà mọ́ o. Àwọn ìyá lọ́jà ni wọ́n sọ bẹ́ẹ̀. Bó bá rí bákan náà, ẹ padà wá kẹ́ ẹ wá bá ń rà á. Eléyìí ò ṣe é padà lọ mọ́. Bọ́ bá ti já ojú lẹ́ǹlé báyìí, ó ga o. Àwọn tí sì ń fẹsẹ̀ gbálẹ̀ kiri UK, wọ́n pọ̀ débi pé láì níwèé, ìwọ tó wá fẹ́ lọ, ẹ̀kọ́ ni fún ọ o. Tó fẹ́ ta létà ọ̀nà tó fẹ́ rèé jẹ adúró lọ́hùn. So ti rí bó ṣe rí. Mọ́ waste owó rẹ, mọ́ waste làágùn rẹ o. Tètè wá nǹkan míì ṣe o. Ọjọ́ tọ́lọ́run bá ti kọ́ fún ọ pé ó lọ tó sì gara lọ, ọjọ́ náà ni kò gbẹ́rù rẹ o. Ọ̀rọ̀ adúró ti ṣòro jẹ báyìí o. Ní báyìí, a ti lè confirm ìròyìn tá a mú wá fún yín lábala ti Ruth Ògúnlẹ́yẹ. Ó ń jọ bí ẹni pé ifá tá a dá bó ṣe yàn náà ló yanjú o lórí ọ̀rọ̀ ọ̀gá ológun, Chief of Army Staff, ìyẹn ọ̀gá lágbájá, ọ̀gágun lágbájá, láti gbọ́ tán ní ara wọn ò dá, ara wọn ò lé o. Wọ́n ní lóòótọ́ wọ́n lọ fún leave ni, ṣùgbọ́n wọ́n ní wọ́n rè gba ìtọ́jú kún tí ń ṣe wọ́n. Defence Headquarters ló fọ̀rọ̀ ìlédè, ṣùgbọ́n wọ́n ní kán tó lọ, wọ́n ní wọ́n ti ṣe ilé lẹ̀bọ́n ṣe ṣe ilé, wọ́n ti fèèyàn sípò wọn tí ó mọ̀ délé. Mo ní sọ́ba ni wọ́n ní ṣe bọ́ba náà wọ́n yà délé fún. Làwọn ọmọ Nàìjíríà bá ní ẹ fẹ́ sóòótọ́. Mo lémi ò tí ì confirm nǹkan kan. Àìmọye àwọn èèyàn wa Ló ti fi fọ́nrán kan ránṣẹ́ sí mi, àkọọ́lẹ̀ náà wà ń bẹ̀. Ẹ wọ́n ní nǹkan kan ti sẹ̀mí wọn, mo lémi ò mọ̀. Ó dìgbà tá a bá confirm ẹ̀ pátápátá àwọn ìròyìn eléyìí, ó dìgbà tí iléeṣẹ́ ológun bá ká mọ̀ gan àní sọ nǹkan kan, ó dìgbà tí iléeṣẹ́ ológun fúnra wọn tí wọ́n bá fẹnu ara wọn confirm ẹ̀ bíi tẹ́lẹ̀ yìí. Abájọ àwọn ọmọ Nàìjíríà sáà ní iléeṣẹ́ ológun tó ní wọ́n fi ìyàn sípò, ṣé wọ́n máa ń fi ìyàn sípò ọ̀gá ológun tán bá sí ń lé ní? Èmi ò mọ̀, ṣùgbọ́n nǹkan kan ò tí àti gbọ́ nǹkan kan nípa wọ́n sick, wọ́n sick ẹ̀ ń ta gbọ́mọ nù. Ẹ fún aláàyè ká confirm díẹ̀ sí ọlá ò pẹ́, Ọlọ́run ó sọ wájọ lálọ́ ọjọ́ ní pẹ́ ìpàdé ìjìnà. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà ya sórí ẹ̀rọ ayélujára Ruth tán sì bẹ̀rẹ̀ sí ní kí congratulation, congratulation, congratulation. Àwa àti ìmọ̀ tí Ruth rà, bóyá ó ra mọ́tò ni o, bóyá torí gbogbo eléyìí náà sì ṣe ń ké àti ìmọ̀ ẹ̀jẹ̀rẹ̀ ọmọ Nàìjíríà. Lọ́rọ̀ kan, wọ́n ní kò sí ìbẹ̀rù bojo kankan pé kẹ́ ẹ mọ́ dáyàjára yín, pé ìjà táwọn ń dojú kọ àwọn Boko Haram pó ń lọ lọ́wọ́, wípé aláṣẹ ó sì wà lórí àga tí ń pàṣẹ, táwọn sì ń ṣe ètò ìlú lọ, pàápàá jùlọ ètò ìlú tó ní ṣe pẹ̀lú ààbò ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Ruth sì wà ń bẹ́ o, àwọn èèyàn fẹ́ mọ bí ṣe ń lọ. Wọ́n ti bá a gbàdúrà fún ọ̀gá lágbájá dáadáa. Àdúrà ń gan náà kò ṣeé sọ jáde, kọ́lọ́ ń ṣàánú wa. Àní ká mú update wá fún yín ni o, pé àti pàpà confirm ẹ̀ láyé àtẹnu Defence Headquarters. Ṣùgbọ́n àwa ń lo àǹfààní yìí láti fi mọ́ sọ fún gbogbo ẹ̀yin alágbára. Kí ni ká tiẹ̀ sọ fún yín ná? Ẹbẹ́ yìí náà rí bó ṣe ń lọ, kò ní ìdíkà gbà yín yànjú. Báyìí ní pápá jẹ́ àfò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lọ́dọ̀ Àsàrí Dòkúbọ̀ là ń lọ báyìí o. Àwọn alágbára tó jẹ́ ti iléeṣẹ́ ológun Nàìjíríà ló tẹnu bá. Ó ní kí ló dé tí wọ́n ń pariwo lẹ́nu lórí pé òun ò sá, pé ẹrù òbodò òun, wípé òun bá ààrẹ Tinubu ṣe meeting kóun tó jáde wá sọ òótọ́, kóun tó wá tú àṣírí wọn pé àwọn ni wọ́n ń dalẹ̀ láàmú ní Niger Delta, àwọn náà wà nídìí epo jíjí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, kì í sì ṣàyà. Ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹni tó sọ bẹ́ẹ̀ tó sọ bẹ́ẹ̀ gangan.
They should go and ask him. He's not dead. Now president that they talk about. When I talk to president, since they no want, make we keep secret, secret. The press conference, now president tell me to go talk to press.
Asawana.
Wana.
Owó
He don't tell me to talk anything, but he say talk to the press. Now I talk to the press. I talk to the press. If they ask me the root cause of bunkering for you, I don't go fit talk. The people where they do the bunkering, I don't fit call them.
Why not? Why not?
So make I go there and say, na Ijaw boys they do bunkering, na Ikwere boys they do bunkering, na Ogoni boys they do bunkering. Na lie. No be Ijaw boys they do bunkering. All the fire depot there. Now people wey dey for army, now they pay them, make them go do the thing. Then collect their home, then give the people peanuts.
Owelemi. Owelemi.
Everybody knows it. Because we are afraid. Because people are afraid, say they go do coup. You do coup.
Bọ́ọ̀ì tún ti bẹ̀rẹ̀ o, tá a mọ̀ rí Portable tún ti bẹ̀rẹ̀, ó ti ń fẹnu já wáyà. Só rántí wípé Burna Boy ṣe é gbé èèyàn kan ni àwọn tó lọ ń ta á sí yìí, wọ́n lè rà o. Ẹ kìlọ̀ fún brotherhood.
Person wey say na Nigeria dey fight for, ara ẹ̀ ló ń jà fún. Na him make me jà fúnra mi. Ẹ̀yin máa ń sìn mí, ẹni kọ́ ta owó sẹ́mi náà o. Aláìní lèmi náà. Mo dẹ̀ tún máa ń bless àwọn ọmọ aláìní. Ẹ̀yin náà wo, ẹ má tẹ́wọ́ sólórí ibú, ẹ tẹ́wọ́ sólórí ire. Ẹ Don Jazzy, Don Jazzy, Don Jazzy, ẹ̀mẹ́ta mo pè yín. No dey use me motivate your people. Bless me, help me, help me o. I need help o. Come dey use me motivate your signing. Ngbẹ yẹn, can't you see the way Portable is doing, the way ẹ lè help Portable? Adìẹ mú ní Instagram ẹ̀ dáhùn. Ẹ̀ dẹ̀ fi wá motivate. Please, no dey use me motivate only.
Ẹ̀yin èèyàn mi, ẹja sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà lórí ọ̀rọ̀ Portable. Portable rò pé gbogbo nǹkan ló ń lè mọ́ fi catch cruise ni. Ó lè tọrọ owó, ó lè fọgbọ́n béèrè owó, ṣùgbọ́n kò máa fẹnu tàbùkù èèyàn tó ń ṣe nǹkan dáadáa láwùjọ. Ó kù díẹ̀ káàtó fún Portable. Portable sì mọ ohun tó ń ṣe, ó mọ ohun tó ń sọ.
Kò sì mọ̀ pé bá ṣe ń yọ sólà ń yọ gbọ́. Àná ló sì jáde tó ń tẹ́lu àbùkù lu arákùnrin kan tó gbé odidi bẹ́ǹsì fún.
Ẹ pè mí lórúkọ mi, ẹ pè mí lórúkọ mi, ah, ee, ẹ pè mí lórúkọ mi, ẹ pè mí lórúkọ mi, ẹ pè mí oyeyeyeye, ah, ee, ẹ pè mí lórúkọ Master Blaster tó kọ stainless fuji lọ́jọ́ síta yé fi bùgì jò, ah, ee, ẹ pè ẹ̀yin tèmi kí n Dr. Saheed Òṣùpá Saheed bí olùfíìmù àkọ́kọ́ mátàgbà mọ́lẹ̀. Ẹ pàdé mi ní 24th of October tá a wà yìí, 24, ní Treasure African Restaurant ní Dusseldorf. A fẹ́ ṣe birthday Chief Sunday Igboho Májàsọ́lá Akọni Oòduà, powered by Yèyé Dára. Ẹ mọ Májà Sunday ní Ìgbòho òṣà ní Májàsọ́lá tó máa ń sọ Sunday yẹn. Bàbá Dami oníṣírí eléwèlé àwífúnni kó tó bá ní jàmá ṣálọ̀ against pé bóyá omi ìṣìgìdì kan má lè gorí tó bá ṣá ti rí gbòó kó má fọjọ́ lọ́jọ́ lọ kòkòrè ṣu. Bàbá Dámì mi ògiri òkò ńlá gbogbo ìjọ̀gbọ̀n ayé bílé bá dá pátá ọkùnrin mà ní bílé ó tún dá ó tó gbangba sùn náà yẹ ipa pọlọpọlọ ládìkún ọkùnrin ogun ẹwà wá.
Àwọn àtúnkù sinmi ọjọ́ òní o, bóun lójú ọjọ́ lọ́dọ̀ yẹn? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òjò ń rọ̀ lọ́dọ̀ tiwa láti jẹta tí ò dààmú òrìrú ẹ̀rí. Gbogbo ìtàló ló ti fẹ́ flood tán. Oṣù wọn adúpẹ́ wípé bí ṣe ń rọ̀ lọ́dọ̀ tí a torí ìkàn wọ́ lọ àwọn ibòmíì ní ibẹ̀ náà ti dáràn báyìí. Kọ́lọ́njọ́ kó sọ gbogbo wa. Bí ó bá ti di wípé weather fẹ́ change, àwọn tó change aago báyìí ní onímọ̀ ṣe bẹ́ẹ̀. Tí fall bá ti fẹ́ bẹ̀rẹ̀, òjò yìí ni ó rọ gbogbo ewé orí igi báyìí. Àní rọ láṣẹ Ọlọ́run Èdùmàrè, ewé wa ò ní rẹ̀ o. Gbogbo weather, gbogbo àsìkò, gbogbo ìgbà tó bá ń dé bá ẹ̀dá láyé, ewé orí igi tiwa ò ní rẹ̀ dànù. Àdúrà ni mo fi wọlé lónìí. Bó lójú ọjọ́ ẹ̀yìn èèyàn mi, ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sáná wọlé. Èmi náà ní ibà létéńté o. Èmi náà ní ibà pàrònú rẹ, ibà rìn mí gìnìgìnì, rìn ọ gìnìgìnì, àjọ rìnra wá ń gìnìgìnì ní tíkú mi àìtíkú yù ìkan ojú kan lọ. Èmi náà ní ibà kéde fún Yorùbá Nation, ibà sísọ lójú eégún. Èmi náà ní ibà gbáǹkọ́ gbì, ibà confirm ẹ̀ kò tó sẹ́ǹ díẹ̀. Àwọn àkórí ìròyìn táyà ti kólẹ̀ sórí tábìlì mi, eléyìí tó kọ́kọ́ fi ṣe alákọ̀ọ́kọ́ ń bẹ̀. Nílé níjẹ́ ní abẹ̀lọ́wẹ́ o. Tẹ́ ẹ bá ń gbọ́ fún ọ̀tán, á fún ọ̀tán, á fún ọ̀tán pátápátá lónìí ni. Lórí ìròyìn tòní, ó rán mi létí orin táwọn ọkọ̀ tó mọ̀ ọkọ̀ fún wa kékeré, wọn á ní àyà fún ọ̀tán o pẹ̀lú pátá rẹ̀ gígan. Àjọ gbéra wa débẹ̀ ní lẹ́ni ogúnjọ́ nínú oṣù kẹwàá ọdún 2024. A kú ìsinmi ìparí ọ̀sẹ̀ àbí bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ni, a kú ìsinmi o. Bẹ́ẹ̀ ni a tún ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ míì náà nù bá máa fi di ọ̀la báyìí, ọjọ́ Monday. Èkó onígbàgbà kúgbà o. Lọ́wọ́ yìí kò ń ṣèkó nìkan ní òbàbàkúgbà, gbogbo city pátápátá káàkiri ilé ayé ní òbàbàkúgbà. Ẹ bó sì mọ̀ pé yìí náà ní gbàgbàkúgbà tó bá fi lọ yìí, torí ẹ̀ náà fi fọ̀bọ́ lọ wá ní Yorùbá Nation táà náà ṣe ní àgbàgbà kúgbà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ó dáa o. Ever going forward ni ó mọ̀ jẹ́ fún wa pẹ̀, torí Yorùbá náà ló ní iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí, ọ̀pá ẹ̀bìtì tiyín náà kò ní ré sẹ́yìn, kò ní ré ṣubú láti Ọlọ́run Èdùmàrè, torí Ọlọ́run ní òpómúléró wa. Orúkọ Ọlọ́run náà la fi síde ètò lónìí, ọba àjọkí ayé, ọba àsàkí ọ̀run. Bẹ́ẹ̀ náà ní bá a ṣe wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo tún náwó ọpẹ́ sí àwọn èèyàn mi, torí Yorùbá náà ló ní bọ́mọdé bá dúpẹ́ orí àná yóò rí mi gbà. Mo tún ti dé o. Ẹ ṣeun tẹ́ ẹ bá ń pín tànà, tòní náà rèé. Ọlọ́run ó tún pín ire ayọ̀ gidi kan àwa náà ó dá o. Àwọn ìròyìn tá a mẹ́nu lé lónìí, ẹ jẹ́ àkọ́kọ́ kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá nílé lóko lẹ́yìn odi pé ẹ kú àmójúbà president yín o. Ààrẹ Tinubu ti padà dé o. Bó ti ẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ń ṣe awuyewuye àti wọnú àkórí ìròyìn náà nu. Àkórí ìròyìn tá a fi bẹ̀rẹ̀ nù ni ààrẹ Tinubu ti padà dé. Òru ọ̀gànjọ́ náà fi wọlé láì ṣe ọ̀rọ̀ òru ọ̀rọ̀ ni wọ́n fi òru rìn. Ẹ sì mọ̀ pé lánàá nìkan náà àwọn senator sọ fún wa tó tú àṣírí tó já wa sí wípé ààrẹ máa ń jáde lóru lóru, kí náà ń wá kiri. Ṣùgbọ́n lẹ́yìn tí Peter Obi sọ̀rọ̀ sí ààrẹ àti igbákejì rẹ̀ Táwọn méjèèjì kóra wọn jáde kúrò núùlù tí ò sí èèyàn kankan lórí ipò, tó sì ti kọjá ọjọ́ tán dá, 14 days, ààrẹ ti padà dé. Bẹ́ẹ̀ náà ni àwọn tí ń bá ààrẹ ṣiṣẹ́, pàápàá jùlọ chief of staff ààrẹ, ìyẹn Gbàjàbíàmílà náà sọ̀rọ̀ o. Gbogbo ẹ̀ náà láàmú wá fún yín, òun láàfi síde ètò lónìí nínú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi, ọ̀rọ̀ tí ń já rìnrìn nípa ọ̀rọ̀ national grid lámẹnulé o. Kí ló dé láàrin ọ̀sẹ̀ 2, ó mọ̀ tí ń tó ẹlẹ́ẹ̀kẹta tí national grid tí ó collapse náà? Yẹn wá ń sọ wípé inú ibi tí national grid wà gan-an sí ò ti collapse mọ́ wá nínú bolówó àwọn nínú Nàìjíríà. Mo ní ṣé Nàìjíríà wá jọ country tó ti collapse lójú yín? Wọ́n ní wọ́n lọ́rọ̀ Nàìjíríà dàbí ọ̀rọ̀ ceiling fan tán ti pa switch ẹni tán ti paná díẹ̀, wípé oscillation rẹ̀ sì ń roll, pé kì í ṣe ìgbà tán paná díẹ̀ nísàn kan náà ni ó dúró orí roll, wípé Nàìjíríà ò roll mọ́. Mo ní wọ́n kọ́ wa pé anti-clockwise ni mọ̀ roll. Wọ́n ní eléyìí ò tiẹ̀ kò roll síbi kankan, àti clockwise o àti anti-clockwise o, wọ́n ní yóò tó dúró. Wọ́n ní wọ́n ti paná nídìí switch kí odidi national grid kó kàn mọ́ paná, kó mọ́ collapse. Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀ tó tiẹ̀ tún wá jẹ́ pé láìpẹ́ yìí tí minister of power tí ó ṣe ṣèlérí wípé àwọn ò tó wọ 6,000 megawatts ní December yìí, ṣé wọ́n lè wọ 6,000 mọ́? Torí wọ́n ní ọjọ́ tí kìíní ìṣẹ̀lẹ̀, wọ́n ní megawatt wọn, wọ́n ní báyìí ní ṣe jó lọlẹ̀, ń jó lọlẹ̀, mítà rẹ̀ ń lọlẹ̀ báyìí tó fi wọ zero. Tí wọ́n wá ń ju àwọn ọmọ Nàìjíríà sínú òkùnkùn, wọ́n sì ń gbowó lọ́wọ́ wọn, mítà tí ń rídìí owó dúró, owó estimation ń lọ ṣalalu àti ẹ̀gbọ́n táwọn oní prepaid meter, ṣùgbọ́n wọ́n ní owó estimation sì ń lọ, wọ́n ń rí ìdí ẹ̀. Olóná olóná, ó sanwó estimated. Àgbẹ̀yìn débẹ̀. Kí ló fà á tó jẹ́ pé àwọn orílẹ̀-èdè míì wọ́n ná owó gidi sórí ọ̀rọ̀ náà? Owó tó fi ń ṣe ọ̀rọ̀ náà ó pọ̀ gan, ó fẹ́ẹ̀ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ti refinery ni. In fact, ó fẹ́ẹ̀ ju owó refinery lọ, torí distance bí ibi tí ó wà bó bá ṣe jìnnà sí, distance ibi tí national grid bá wà, bẹ́ẹ̀ náà ni owó tán fi ṣe project yẹn bí ó ṣe mọ́ lọ sókè sí. Àgbẹ̀yìn rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí, ibẹ̀ láti ṣe atótónu rẹ̀. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ o tí wọ́n ní àwọn olórí Commonwealth máa parapọ̀ fún ìpàdé lọ́sẹ̀ tó ń bọ̀ yìí. Wọ́n wá ń bi Prime Minister UK léèrè wípé sọ máa mẹ́nuba ọ̀rọ̀ owó ẹrú táwọn baba ńlá bàbá yín tán fi àwọn ọmọ adúláwọ̀ dá lára, sọ mẹ́nuba ṣe sanwó? Torí wọ́n ní àwọn àgbékalẹ̀ kan ti wà ńlẹ̀ kó n tó dé ipò Prime Minister. Bẹ́ẹ̀ náà ni Church of England àtàwọn iléèwé ìròyìn kan tí àwọn tó ní wọ́n tí wọ́n kó ipa burúkú, àgbọ́dọ̀ sọ pé ipa ribiribi nínú ìdókòwò ẹrú tán fi àwọn ọmọ aláwọ̀ dúdú sí. Wọ́n ní ṣe é sanwó, ṣe é bẹ̀bẹ̀, ẹ jáde síta gbangba, ṣe é bẹ̀bẹ̀. Ẹ sì mọ̀ pé ó mo ti ń gbé yín débẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni lásìkò yìí wọ́n máa yan Secretary General tuntun fún Commonwealth. Africa ló sì kàn. Ọmọ Scotland ní ó kó ń bẹ̀ nìyí. Ọ̀sẹ̀ tí ń bọ̀ tán fẹ́ ṣe meeting báyìí, Áfíríkà ni ó kàn. Àwọn Áfíríkà tó sì fẹ́ kàn báyìí, àwọn tí ń pariwo pé UK gbọ́dọ̀ bẹ̀bẹ̀ torí wọ́n dá nǹkan lẹ̀ láfíríkà. Mo wá ń wò pé nígbà tí Nàìjíríà jẹ, mo mọ̀ tí ń gbé yín wọbẹ̀ lọ. Á sọ gbogbo ẹ̀ nínú àkójọpọ̀ ròyìn. Òwò ẹrú yẹn ó kàn lára gan nítorí dọ́là wọ́n sì ń kó Nàìjíríà lẹ́rú dọ́là. Ó kàn jẹ́ wípé modern ẹrú, ẹrú ìgbàlódé náà ń fi Nàìjíríà kó ní ìsìn pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn olórí yín ní Nàìjíríà. Ẹbí bàbá yín ṣe dé láti ìlú wọn náà ni gbogbo àwọn tí ń kó yín lẹ́rú kiri, ibẹ̀ náà ti lọ sọ̀lúdé lọ́dọ̀ slave master. Ọ̀dọ̀ slave master náà ti rèé sọlídé. Abẹ́ẹ̀ rí nǹkan bẹ́ẹ̀. Kí ló dé tẹ̀ ń pe ẹni ẹlẹ́ni ní T-Pain? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ah, kò dáa o. Kí ni jẹ́? Ẹ̀ sì ṣàlàyé ẹ̀ fún mi. Mi ò mọ túmọ̀ ẹ̀. Mo ti wá títí títí, mo kàn mo rò pé olórin tí ń kọrin gbà kan ni. Bàbá yẹn ò ní like ẹ o. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Bá ń kọ́ sínú nǹkan mẹ́sẹ̀sán. Ó dá o. Bẹ́ẹ̀ náà nínú àkórí ìròyìn láti gbọ́, wọ́n ní ó dìgbà tí wọ́n bá sọ ipò olóṣèlú di ipò ẹgbẹ́ òṣìṣẹ́ tán náà tí wọ́n ń fowó kún owó wọn, tán ń béèrè fún ẹ̀kúnwó ní ìgbàdégbà lóòrèkóòrè, tí wọ́n yọ gbogbo èrè, gbogbo ohun tí ń jẹ́ kójú wọn ràn mọ́wó tí wọ́n yọ kó ń bẹ̀, tọ́rọ̀ wọn kó tó kúrò ní pé wọ́n fi olè sọ owó tàbí tán fi ológbò sọ ìkòkò ọbẹ̀. Wọ́n ní ó dìgbà tó bá yọwọ́ kí là ń kó wọn kúrò nínú owó Nàìjíríà.
Gbogbo ìgbésẹ̀ tí ààrẹ Tinubu gbé lórí ọ̀rọ̀ àwọn NPA, àwọn customs tán ní wọn lẹ́tọ̀ọ́ láti máa gba owó wọlé fún ìjọba, pé tiwọn ni wípé kí customs láti dáàbò bo ibodè, kí immigration náà dáàbò bo ibodè lójú òfurufú níbi tán yàn wọ́n sí, pé nípa owó gbígbà, pé ìjọba àpapọ̀ ni ó mọ̀ bá wọn gbà, wípé kò bá dáa kán yọwọ́ kílà ń kó àwọn aṣòfin náà kúrò lórí ọ̀rọ̀ owó tí ń jẹ́ owó, pé òfin la rán wọn kán lọ ṣe, kò yẹ kán ró wọn lágbára láti máa bu owó fúnra wọn. Kán fi wọ́n sábẹ́ umbrella ẹgbẹ́ òṣìṣẹ́ labour. Tí ẹgbẹ́ òṣìṣẹ́ bá ń béèrè fún ẹ̀kúnwó kan náà kún wọn kánjọ máa béèrè fẹ́kúnwó ẹgbọ́n sódà bẹ́ẹ̀. Wọ́n ló dìgbà tí wọ́n bá yọwọ́ kílàńkó wọn kúrò láwo pé ọ̀rọ̀ owó. Wọ́n ní ìgbà náà ni òṣèlú ó tó dùn sí Nàìjíríà, torí owó náà ń lọ bẹ̀rẹ̀ Èkó nísìn. Wọ́n ní kán deregulate wọn. Àgbẹ̀yìn débẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí òbẹ́ náà ní àmúròyìn arákùnrin kan tí wọ́n sọ wípé wọ́n fẹ̀sùn kan léṣe ọlọ́pàá lẹ́kọ̀ọ́. Wọ́n ní wọ́n lé ọmọkùnrin yìí wọnú kànáà nípàjá, pé ọmọ yìí sì kú síbẹ̀. Ìyàwó rẹ̀ sì gba police station lọ wípé òun wá ọkọ òun. Wọ́n wá ní ọlọ́pàá kan dá lóhùn wípé àwọn làwọn lé ọkọ rẹ̀ wọnú kànáà, pé kórè wá ọkọ rẹ̀ nù kànáà ló náà bá gba kànáà lọ, náà bá bá òkú ọkọ rẹ̀ ń bẹ. Kí ni ọkọ rẹ̀ ṣe? Kí ló dé sán lé wọnú kànáà ni? Àbóhùn ló gba ọ̀nà nù kànáà sán tì síbẹ̀ ni? Ṣé wọ́n yìn ń bọn ni? Sán bá ọta àbọ̀n lára rẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn wo gan ló dìtẹ́ẹ̀tì pò wà nù kànáà? Torí bí ò bá sojú àwọn èèyàn, wọn ní sáré débẹ̀, ṣùgbọ́n kó tó débẹ̀, ẹ̀pa òbòrò mọ́. Ṣùgbọ́n kán tó débẹ̀, ẹ̀pa òbòrò mọ́ o. Ọmọ yẹn ti rin owó ọjà, aṣọ òbọmọyẹ mọ́, ó ti gbẹ́mìí mì. Wọ́n wá ń bi iléeṣẹ́ ọlọ́pàá lóríṣiríṣi question. Iléeṣẹ́ ọlọ́pàá náà ti wá jáde, wọ́n ti dáhùn o. Ó yẹ kẹ́yìn náà ti mọ ìdáhùn tán máa dáhùn. Wọ́n bá bi wọ́n pé sẹ́yìn lẹ pa ọmọ yìí? Kí lẹ rò pé iléeṣẹ́ ọlọ́pàá ó sọ? Ẹ ó dáa, àgbẹ̀yìn débẹ̀ kámọ́sáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Àgbẹ̀yìn débẹ̀ náà àkójọpọ̀ ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ o, tí ìkànnú àwọn abẹnugan brọ́dà wa Adésínà Akínwùmí, tí wọ́n jẹ́ olórí iléeṣẹ́ báǹkì AFDB. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àgbẹ̀yìn débẹ̀ ń bí wípé kí ni ń jẹ́ AFDB. Àgbẹ̀yìn débẹ̀ ọ̀nà ti sọ̀rọ̀ sókè o. Wọ́n ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yẹ jápamọ́, kílẹ̀ ń wá lọ lú èbó? Ọjọ́ ọ̀la yín Nàìjíríà ló wà. Wọ́n ní ẹ̀yin òbí náà, ẹ so àwọn ọmọ yín mọ́lẹ̀. Ṣé wọ́n lè so èèyàn kan mọ́lẹ̀ tí ò ní já nísìn? Ṣé Nàìjíríà nìkan dúró sí? Ṣùgbọ́n wọ́n láwọn ti kówó lẹ̀ báyìí tí ò ní jẹ́ ká mọ́ jápamọ́. $100 million mélòó náà kó lẹ̀, owó tí ò ní dé. Abẹ́ ìròyìn lérè bí tá a mú wá tán ní àwọn fẹ́ ṣe empowerment fáwọn èèyàn ní Kwara, tán sì to laptop tuntun síwájú wọn, wọ́n sì ya picture, wọ́n ya fídíò tán, wọ́n sì kó laptop wọn, wọ́n palẹ̀ ẹ̀ mọ́, wọ́n ní ẹ padà lé yín. Wọ́n wá ń fi fọ́tò wọn hàn kiri. Ó dàbí ìròyìn kan tá a mú wá fún yín láìpẹ́ yìí nípa ọ̀rọ̀ ti Ogun State, tán ni wọ́n wọ oko olóko lọ, tíjọba rè ń fi oko olóko tán rè fi ń ya picture. Kí ló máa ń ṣe àwọn olóṣèlú ìná? Bá lọ bá lọ àbàbọ̀, àmú fọ́nrán rẹ̀ wá fún yín níbi tí Adésínà, níbi tó ti ń kó agídí borí bí ẹ̀rọ ọlọ́ta, níbi tí wọ́n ti ń ṣe àṣeyẹ àti báìdè fún Gowon tó ti fìgbà kan jẹ́ president Nàìjíríà rí. Ológun ni àgbẹ̀yìn débẹ̀, òun ló dá NYSC lẹ̀, gbogbo ẹ̀ náà wọ́n yìn ń bẹ̀, ṣùgbọ́n eléyìí tó kàn wá láàmú ló ń bẹ́ o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì, eléyìí láàmú fi káde gbogbo àkórí ìròyìn lẹ̀ láti gbọ́ o, tí wọ́n sọ wípé ẹ kí àgbàdo GMO káàbọ̀ sí Nàìjíríà. Kò sẹ̀ dé o, wọ́n ní ṣùgbọ́n wọ́n ti ń kórè rẹ̀ báyìí, wọ́n ti gbìn ín, wọ́n sì ti ń kórè rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ministry tó wà ní ìjáàjì ẹ̀, wọ́n fẹ́ wọ́n lọ́rọ̀ bá yín sọ, wọ́n ní ó dáa ju àgbàdo òbílẹ̀ lọ, ìbẹ́ èní nígbàdo. Bẹ́ẹ̀ náà látún fi fọ́nrán ẹ̀wà GMO yìí, ẹ fi mọ̀ pé ẹ̀wà GMO, gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń sè ń lé gbogbo ẹ rántí ẹ̀wà kan tán náà ń pààyàn káàkiri ní ìsinmi, ò tí ẹ mọ̀ bóyá ẹ̀wà GMO nìyẹn. Ṣùgbọ́n arábìnrin kan ó fẹ́ fi ẹ̀wà, ó fẹ́ fi dín àkàrà, làkàrà bá tú epo múyẹ́. Ẹ ti mọ̀ pé ẹ̀wà GMO lélẹ̀. Àmú fọ́nrán rẹ̀ wá fún yín nínú àkójọpọ̀ ròyìn lónìí. Àní rí jù báyìí lọ nínú àkórí ìròyìn ní pápápá. Àáfò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, àáfò sí abala tí ó mọ̀ kàn, Abala sánáwọlé èmi náà ni ibà sánáwọlé yín, wọ́n wà mọ́ sánáwọlé sínú abala tí ó mọ kàn ní ìsìn tí ń fi mọ́ gbé yín níbẹ̀. Àkọ́kọ́ nú abala sánáwọlé tòní, ibẹ̀ lámọ̀ ti rí ọ̀gbẹ́ni Wike tó ń fò láti ibìkan síbìkan lórí podium níbi títí ń sọ̀rọ̀. Làwọn aráàlú rẹ̀ bá ní ẹ tètè mú Wike kẹ́ ẹ ṣe àyẹ̀wò ìfúnpá fún un, torí eléyìí tó fẹ́ para rẹ̀ yìí lórí ọ̀rọ̀ Fubara, eléyìí tó fẹ́ para rẹ̀. Ó sọ̀rọ̀ tó pọ̀, ó sọ̀rọ̀ sí Fubara, ó tún dọ́gbọ́n sọ̀rọ̀ sí former president, ìyẹn Goodluck Jonathan. Gbogbo èèyàn ló sọ̀rọ̀ sí. Ó sọ̀rọ̀ sí ọ̀gbẹ́ni Àtìkù náà, ṣùgbọ́n àkànmú wa ní fẹ́ẹ́rẹ́ jogi. Body language ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ bá ń wò pé kí ló dé tó fẹ́ para rẹ̀. Wọ́n fi ọ́ joyè àwòdì, ó lè gbẹ́dìyẹ. Ibi tó ti fi ọ́ joyè mínísítà, kí ni iṣẹ́ mínísítà pẹ̀lú ilé ọmọ Nàìjíríà wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọ̀gá rẹ̀, ààrẹ Tinubu, wípé ẹ bá fún ní holiday, irú holiday tẹ̀yìn náà lọ yìí, ẹ fún ní holiday bí ọ̀sẹ̀ 4 kórè fi yanjú wàhálà tó dálẹ̀ Rivers, kó kojú rẹ̀ ń tààràtààrà. Ṣùgbọ́n ẹ wà bá ń já sí, ẹ bá ń tú sí, ẹ bá ń fi fọ́nrán yẹn hàn àwọn èèyàn lè ká gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ bí ṣe ń dùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, body language ẹ̀ ni ẹ bá ń wò. Ṣé kò ní ìdí kó máa lo oògùn BP?
I say, so-called legal luminary, turning law upside down. Shame. Shame. All of you say shame. Power. That's why you have to be careful who you will give power to. Osijo Okocha on her Sergeant Awuse and Federal Alabama nearly collapsed that day. They insisted that, look, we should let us allow this young man. And Atam Pigi, senator, for saying that we thank God for your life. We never knew we were living with a snake. We never knew. But you must continue to thank Almighty God every day. If you have not been praying, continue to pray. That we never died. You can imagine where you are sleeping with a snake. God protected you. The snake never bit you. Ask me, where would I have been today? Where would my wife and my children be? Not knowing they're living with a serpent. But God is God. God is God. My dear wives, my dear sisters, all of you, and my dear brothers, who are wives and husbands, to these young men, you may not know what has happened. You may not know. I'm also sure that they may not know what they have done. It's not about me, but the grace of God. God in His infinite mercy has been kind to me, has been able to put me in a position where I can say, okay, let me be on my own. But what they have done is to say, look, ingratitude, we can't accept it. What they have done is to say, look, who are you? We are the ones who labored, who have sleepless nights and put you there. For all of us to be together. Today, you paint all of us as black. Look at these young men. Labored from place to place. Suffer from one place to the other. Look at council chairman. Took risk. Spent the money to put somebody. All of a sudden, armed robbers, thieves. That is not life. That's not life. And when people come out to talk, why not forgive? If I say forgive what? I have no problem. Forgive what? And we're all human. I want to pretend as if nothing has gone wrong. We want to pretend. How do you pretend? I will never pretend.
Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi láti gbọ́ tán ní kọmíṣánná tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣe àgbèrè Pẹ̀lú abilékọ òun náà ti sọ̀rọ̀ sókè o. Kọmíṣánná kan fún àkànṣe iṣẹ́ ìpínlẹ̀ ní Jigawa tí ìjọba ti jáwèé gbélé ẹ̀ fún lórí ẹ̀sùn wípé ó ní àjọṣepọ̀ pẹ̀lú abilékọ kan, Hauwa Danladi Sankara, ti sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ lẹ̀sùn tí wọ́n fi kan òun o. Kódà Sankara ní òun ṣetán láti gbé àwọn tó wà nídìí ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́. Ọlọ́pàá Hisbah nípínlẹ̀ Kano ló fi òfin Sharia mú Sankara lórí ẹ̀sùn wípé ó ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó oníyàwó. Ṣé bá gbàlagbà làwọn méjèèjì òde àsán fipá bára wọn lónìí. Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá Hisbah, àwọn ti ṣẹ̀ríà lọ nìyẹn. Ọlọ́pàá Hisbah tí àwọn kan láwọn ò fẹ́ ọlọ́pàá àpínlẹ̀, ẹ rí pé wọ́n ti ń sayé lọ nípínlẹ̀ Kano nílẹ̀ Haúsá. Àwọn ti ní ọlọ́pàá ṣàríà wọn, wọ́n dá ní òfin tiwọn. Àwọn yòókù ní ògbọ́n wọ́n dá lófin tiwọn tó yàtọ̀ sí òfin federal government àti òfin state. Wọ́n ń lo òfin ṣàríà. A ti sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ ṣàríà yìí. A ti sọ torí àwọn mùsùlùmí rò wípé òfin civil tá à ń lò Nàìjíríà pé òfin Christianity ni. Kò sì síbi kankan tó ti quote Bible ń bẹ lọ́ọ̀nà mọ́ quote. Ẹ rí pé wọ́n yàn yín jẹ gan Nàìjíríà. Àwọn tẹ́ ẹ ló gọ̀rẹ́ o, ẹ bá àwọn kan smart jù yín lọ. Wọ́n ní òfin, wọ́n ń lòfin Nàìjíríà náà ń bẹ o, wọ́n ń lo constitution Nàìjíríà o. Wọ́n tún wá ń fi sàríà lọ tó jẹ́ òfin religion wọn, òfin ẹ̀sìn wọn, wọ́n tún fi múlẹ̀. Òfin ẹ̀sìn wo lẹ́yìn ní? Ṣé bófin kan náà tẹ́ pè ní civil tẹ́ ẹ̀jọ́ ń lò tó bind lórí gbogbo wa Nàìjíríà, tó bind lórí gbogbo ọmọ Nàìjíríà, ṣé bóun làwọn ń pè ní òfin Christianity tó ń pè wọ́n lófin Christianity yín nù? N ò mẹ́ni tó gọ̀, bóyá àwọn tẹ́ ń pè lẹ́gọ̀ ni o. Lọ́rọ̀ kan o, wọ́n ní ọ̀gá àgbà àwọn ọlọ́pàá Hisbah, Abba Sufi, ṣàlàyé pé ọkọ obìnrin náà, Nasiru Bulama, ló fẹ̀sùn kan kọmíṣánná yìí pé ó ń bá ìyàwó òun ní àjọṣepọ̀. Àmọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, kọmíṣánná yìí tí ìjọba Jigawa ti sọ pé kó rè sinmi ńlé nítorí ẹ̀sùn tí wọ́n fi kàn yìí, ní kò sí ní tó jọ bẹ́ẹ̀ rárá. Ó ní ẹ̀sùn tí wọ́n fi kan òun yìí, ó ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ àti pé wọ́n fẹ́ẹ́ fi bà òun lórúkọ jẹ́ nìkan mẹ́rin jáde. Ọ̀gbẹ́ni Sankara ní àwọn olóṣèlú kan ló wà nídìí ìròyìn náà, àwọn ọ̀tá òun. Ó ní òun rọ gbogbo èèyàn láti kọ etí ikún sí ìròyìn tí wọ́n gbé jáde nípa òun torí ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá. Ó ní ọkùnrin tó níyàwó nílé lòun o, pé kí ni òun fẹ́ mọ̀ wò ta sí, pé òun ò lè ṣe n tó tàbùkù ìgbéyàwó òun o. Ó lóun ò mú ọ̀rọ̀ yìí ní kékeré, òun ti ṣetán láti gbé gbogbo àwọn tó fẹ̀sùn kan òun tó fẹ́ bá òun lórúkọ jẹ́ lọ sí ilé ẹjọ́. Bóyá yóò wà dúró nílé ẹjọ́ sharia àbí ilé ẹjọ́ ti òfin Nàìjíríà ni ó lò, àmọ́ wò ó. Nínú ìròyìn sálọ̀wọlé mi látún ti gbọ́ pé Dangote, owó tún ti dé, ìbú owó, owó ẹ̀ fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ láti 12.8 sí 27 billion. $12.8 billion ló wà tẹ́lẹ̀ kó tó ní refinery. Refinery yẹn ju owó ẹ̀ díẹ̀, ṣùgbọ́n ní ìsìn wọn ló ti fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ó ti ẹ̀ wá ju double lọ, ó ti di $27 billion. Olówó ayé. Wọ́n ní láàrin gbogbo àwọn billionaire tó tó 500 lórí Bloomberg Index, wọ́n ní òun gangan lówó ẹ̀ fò bẹ́yẹn jù nínú gbogbo bí owó wọn ṣe ń lékún sí i. Wọ́n ní tiẹ̀ ló fò jù, tó fò òkè. Wọ́n á wò pé eléyìí láàrin ọdún 2 sí 3 yóò lé gbogbo àwọn olówó wọlé o. Olówó epo ẹ̀ mọ̀ nǹkan kan Dangote mọ̀ tí ń ṣe. Eré tá a mọ̀ fi káde gbogbo abala ẹ̀sánáwọlé, ó ní ti ìgbẹ́jọ́ àwọn ọlọ́pàá mẹ́ta tí wọ́n fẹ̀sùn kàn tí wọ́n ní wọ́n pa akẹ́kọ̀ọ́ Kwara Poly. Ẹ̀rọ ti pa mú ìròyìn yẹn wá fún yín. Ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹwàá ọdún yìí ní àjọ ọlọ́pàá ìpínlẹ̀ náà kéde wípé wọ́n ti gbaṣọ lọ́rùn àwọn ọlọ́pàá mẹ́ta yìí lẹ́yìn tí wọ́n parí ìwádìí wọn lórí ìṣẹ̀lẹ̀ náà. A jẹ́ wípé èso, a jẹ́ wípé ìwádìí ti ṣèso renu o, àbí? Wọ́n ní ilé ẹjọ́ májísírèètì kan ní ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí àwọn ọlọ́pàá mẹ́ta tí wọ́n fura sí pé wọ́n pa akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Kwara Poly, Abdulyekin Abdulkuyum. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ní ìgbìmọ̀pọ̀ ọ̀daràn àti ìpànìyàn tí ó lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ò bá gbàgbé, ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún yìí ni a gbọ́ pé akẹ́kọ̀ọ́ kan Tó kú sí ilé ìwòsàn lẹ́yìn tí àwọn ọlọ́pàá lé tí wọ́n sì yìnbọn fún. Ebi kan náà lé lẹ́kọ̀ọ́ yìí, à ń bọ̀ ń bẹ́ẹ̀. Ebi kan náà lépa sínú kànáà yìí tán ní àwọn kan náà lépa. Ṣùgbọ́n ibi tí Ọlọ́run ti mú àwọn eléyìí ni pé ìkànnù wọn ńgbà náà, a sọ fún yín pé ó padà rè bá bàbá olóògbé ọmọ tó kú, ó rè ń bẹ̀bẹ̀, ó ń bàbá rẹ̀ lẹ́yìn. Ìkànnù àwọn ọlọ́pàá, ó ń bàbá rẹ̀ lẹ́yìn, ó wá ń bẹ̀bẹ̀ kán jọ̀, kán ṣàánú òun, kán gbowó owó kẹ̀ bọ́n gbowó lọ́wọ́ yín gan, àwọn òṣèjọ́ èló ni owó tẹ́ ẹ fẹ́ fáwọn tó fẹ́ ra ẹ̀mí àwọn padà? Ẹ mọ̀ iye táwọn ná kọ́mọ yìí tó dé pólì tán sì ná lọ, gbèsè sì wà lọ́rùn àwọn nínú bó ṣe kú. Lẹ́yìn wá gbé wá, ìwọ wá gbé bàbá rẹ lẹ́yìn, kán wá pàwọ́ náà dànù, bó o ní yóò ṣe rí lára àwọn òbí rẹ pé ọmọ kan ò jù kan lọ? Ṣùgbọ́n ní ìsìn tó bá sì di dọ̀rọ̀ ẹjọ́ ní Kwara, wọn ì mú un ní kékeré. Náà ní ìbẹ̀rẹ̀ ìgbẹ́jọ́, ilé ẹjọ́ ka ìwé ìpẹ̀jọ́ ọlọ́pàá sí àwọn afurasí náà létí o. Ìwé ìpẹ̀jọ́ náà kà báyìí pé ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2024 ní arákùnrin kan, Abdulrahman Èrò Alujana àti Alágbọ̀n Òkè Àdínní Ìlọrin, gba ìpè láti ọ̀dọ̀ arákùnrin kan, Yakubu, pé wọ́n bá ọmọ rẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ ní agbègbè ilé epo Kayowa. Ìwé ìpẹ̀jọ́ náà jẹ́ ká mọ̀ pé nígbà tí ọkùnrin náà débẹ̀, ó bá ọmọ rẹ̀ Abdulyakin Abdulkuyum tó ti dolóògbé báyìí nínú àgbàrá ẹ̀jẹ̀. Ọmọ náà sì sọ fún un pé àwọn ọlọ́pàá ló kọlù ú. Ó sáré gbé dìgbàdìgbà lọ ilé ìwòsàn ìkọ́ṣẹ́ fásitì Ìlọrin níbi tí ó ti gba ìtọ́jú kí dókítà tó kéde pé ó mọ̀ tíjọ́ lọ. Ní pé ìwádìí fi hàn pé Káyọ̀dé Abíọ́dún, James Emmanuel àti Òní Philip lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣekú pa Abdulyekin Abdulkuyum. Ìwádìí fínífíní tún sọ di mímọ̀ pé àwọn afurasí mẹ́ta yìí tí wọ́n jẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ rí, torí wọ́n ti gbaṣọ lọ́rùn wọn báyìí, kan tó gbaṣọ lọ́rùn wọn ni o. Wọ́n ní àwọn ni wọ́n fi ibi iṣẹ́ wọn tó jẹ́ agbègbè Fàtẹ̀ sílẹ̀ lọ sí iwájú ilé ẹ̀kọ́ Champion níbi tí wọ́n ti dá Abdulyekin Abdulkuyum dúró, tí wọ́n sì lé wọ́n tún gún lọ́wọ́, wọ́n sì fi kalẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tẹ́ rí yẹn, iṣẹ́ dé tòrutòru, ibi tán ràn wọn náà máa ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ibi tó ti máa ń ṣiṣẹ́ láabi ọ̀tọ̀ níbi wọ́n máa wọ́n dédé gbé mọ́tò jáde ní police station. Wọ́n ní ibi tán máa ń rán wọn sí o, wọ́n ní jurisdiction wọn o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń fi jurisdiction wọn lẹ̀ torí kán lè ṣiṣẹ́ ìbàjẹ́, kán mọ́ lè trace wọn débẹ̀. Wọn ní fẹ́ ṣe níbi tí wọ́n ti ṣe àkọọ́lẹ̀ pé ibi táwọn ń lọ rè. Nínú ìwádìí, Òní Philip sọ pé ó lé Abdulyekin Abdulkuyum lọ lábẹ́ ìdarí Káyọ̀dé Abíọ́dún, ó sì filẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀ láti wá sọ fún Káyọ̀dé Abíọ́dún àti James Emmanuel. Wọ́n jọ wà lẹ́nu iṣẹ́ ni wọ́n ti kó bára wọn. Ìwádìí fi hàn gbangba-gbangba pé Káyọ̀dé Abíọ́dún, James Emmanuel àti Òní Philip gbìmọ̀ pọ̀ láti fa ikú Abdulyekin Abdulkoyum. Ọ̀tọ̀lẹ́ni tó panú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n nígbà tí ìkànnù yìí bá ń ṣe wèrè, tẹ́ ẹ̀ lè fa padà pé wèrè ló ń ṣe ìmọ̀kò bá wa o. Wọ́n gún nìkan, ẹ̀gún tán, ẹ̀ wá fílẹ̀, ẹ̀yin ọ̀dájú. Lẹ́yìn èyí ni agbẹjọ́rò náà, Adékúnlé Ìwàláyè, rọ ilé-ẹjọ́ fún bẹ́ẹ̀lì àti onídùúró fún àwọn oníbàárà rẹ̀. Agbèfọ́ba Ọlájẹ́ Emmanuel takò ó sì gbé ìwé ọ̀daràn àìlè gba bẹ́ẹ̀lì, motion ex parte, tí wọ́n lẹ̀ mọ́ ìwé ìpẹ̀jọ́ wọn síta fún ilé-ẹjọ́. Kán rè mọ́ gbatẹ́gùn ní yàrá ẹ̀wọ̀n, kò jù bá náà lọ. Ìdájọ́ adájọ́ ni pé lẹ́yìn atótónu àwọn méjèèjì, adájọ́ Felicia sábà pàṣẹ àhámọ́ fún wọn ní ilé àtúnṣe Òkè Kúrá ní Ìlọrin. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ mi. Ìwà àmọ́ mú wá fún yín, àmọ́ fún yín lọ́pdẹ̀tì lórí ìròyìn yìí. Ṣùgbọ́n ń tèmi o, ìròyìn ó sì dùn mọ́ mi nínú ibi tó dé ẹ̀, torí bọ́n bá tí mọ́ fìyà jẹ àwọn tí ń ṣe iṣẹ́ láabi, kò ní sí bẹ̀rù láwùjọ. Tí ò bá sì ti sí ìbẹ̀rù fófin, a jẹ́ wípé oníkálukú ó mọ̀ sí bó ṣe wù ní àní rí jù báyìí lọ nínú abala sánáwọlé. Ṣé mo gbé yín débẹ̀? Ní báyìí wọ́n wà á ń dóba yín lé àyà lọ́wọ́ ẹ̀yin náà ti mọ̀ abala tí ó mọ̀ kàn ní ìsìn ní abala comment section, abala ẹ̀yin olólùfẹ́ wa ní pápápá. Àyà ó yá, gbé àwọn olólùfẹ́ wa débẹ̀. Èmi ó gbà sí àrìn lọ́wọ́ rẹ̀ níwájú bá a ṣe mọ̀ sí náà nù. Ó yá, ní pápápá, ìwọ ló ṣiṣẹ́ àárọ̀, èmi ó ṣe tọ̀sán. Ẹ káàbọ̀ sí abala comment section fún ti àṣálẹ́ yìí. Ẹ alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mọ́ mú gbọ́ nínú àwọn comment wa, ó ní @Christopher Omisore, wọ́n fún wa ní $2.
Ní sticker. Ẹ ṣé o, God bless you o, mo dúpẹ́ o, thank you so much. Iná ò ní tán wo yín. Ṣé ìfẹ́ náà ló ti ẹ̀ gbọ́dọ̀ jẹ́, torí èmi àtàwọn Omiṣore kan àjọ lọ school ń fẹ́. Mo sì mọ̀ pé bẹ́ẹ̀ bá ti gbọ́ Omiṣore báyìí, Ifẹ̀ náà ti wá. Kò nílùú mi àbẹ́yìn mọ ìlú mi tí Omiṣore ti mọ́ wá. Orúkọ tó láàmì làkà. Ẹ ṣé o, iná ò ní tán wo yín láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni àtìdẹ́rìn Olùsùnmádé, wọ́n ní ẹ̀ka alẹ́ ọ̀gbẹ́ni Bobby, iléeṣẹ́ ológun fúnra rẹ̀ wọ́n ti confirm wípé ó rẹ ọ̀gágun lágbájá lóòótọ́ o. Ẹ ṣeun ṣeun. Abẹ́ẹ̀rí ọgbọ́n táwa náà dá sí ìròyìn yẹn lánàá àti rípa àti confirm abala yẹn, ṣùgbọ́n a nídìí láti mú ìròyìn yẹn wá bá ṣe mọ̀ sínú. Wọ́n sì ti gbé wọn lọ sí òkè òkun, àlàáfíà fún wọn o. Ẹ ṣeun o dáa, ẹ ṣé o. Àwa náà tọrọ àlàáfíà fún àwa fi àárẹ̀ tàbí ikú yọ̀yàn bí. Ó kàn jẹ́ pé ìròyìn tá a máa mú, a máa mú pé àwọn ọmọ Nàìjíríà kan ń fura wípé ṣé ìṣe pé orí Ruth Ògúnlẹ́yẹ ló le débẹ̀, àbí torí wọn ó bá jẹ́ wípé lóòótọ́ ni tán ṣe fún ọmọbìnrin yẹn, ìyànjẹ ńlá ni o, kì í ṣe kékeré o. Àti ìyá mi dáadáa ní UK, at Morohun Adébọ̀ Morohun, mo fẹ́ kọ́kọ́ fi kọrin ni Morohun mú bọ̀ ẹja ọ̀sán. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi, orúkọ wọn máa last o, ṣùgbọ́n nínú abala àbànújẹ́ ló máa ná máa wà títí láì. Àṣẹ Èdùmàrè, àṣẹ gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọ̀tá Rúùtù, gbogbo àwọn ọ̀tá Sunday Igboho àtàn tó pa Délé Gíwá tán dẹ́mi ẹ̀ légbodò. Àti yá wa Ṣọlá Òdùmọ̀sù, wọn ní àkó weekend, ọ̀gbẹ́ni Bobby, òmí náà kì í ìyá mi dáadáa àti àyà. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ tí yín? Òjò ní o, ìní nìkan lòjò dádì ẹ̀. Wọ́n ní it's slowly getting cold here but enjoyable weather, bá wa lára mú o, àmì àṣẹ o. Ẹ ṣeun ṣeun o lórúkọ Jésù, God bless you o. Wọ́n ní níbikíbi tá a bá wà, weather ó bá a lára mu. Kì í sèmi nìkan náà ń kí o, gbogbo wa pátápátá náà ń kí o. @Molad7885, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àti àyà, ẹ káàbọ̀ sí ìpàdé ọlọ́mọ ìlú o. Mi ń gbádùn àwọn ará Èkó rèé, ẹ tún ní kàtà network wá débẹ̀. Ẹ̀sìn ṣe yọ̀ọ̀dà wọ́n ní mi ń gbádùn mi yẹn ló pa mí lẹ́rìn. God bless you, love you so much, ẹ ṣeun o. @Adesola Ọládèjì, wọ́n ní ta ló pa Délé Gíwá? Bàbá, níbo ni òun náà wà lónìí? Orí àga ọ̀gá òní ò mẹ́ni tó pa o. Wọ́n lórí àga, ẹsẹ̀ wú, apá wú o. Wọ́n ní ẹnu náà máa wú láìpẹ́. Wọ́n ní ẹ̀san ló ń ké. Ọ̀gbẹ́ni Bobby, ẹ rí, ẹ jẹ́ ká máa ṣe rere ẹgbọ́ o. Wọ́n ní ẹ jẹ́ á mọ̀ ṣe rere. Wọ́n yìí sọ fún yẹn ẹ ń ṣèkà tó rò pé ń gbádùn rẹ̀, ọmọ rẹ̀ ó jẹnu èbùkà rẹ̀. Ẹ jẹ́ àṣẹ rere. At Abigail Abéjídé, wọ́n ní àbí Abéjìdé, ẹ bá ń gbà bẹ́ẹ̀ o. Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ wà mí. Ẹ jẹ́ kí a mọ ọ̀nà tí a lè gbà ran bàbá lọ́wọ́. Èmi náà ti ṣe, mo ti ṣe iṣẹ́ ìwádìí mi. Bàbá mẹ́ta tá a mú wá lánàá, bàbá arúgbó, wọn fi gba taratara náà darúgbó, ṣùgbọ́n ọjọ́ ti lọ lórí wọn. Mo sì ń ṣèwádìí mi lórí ẹ̀ o. N ò tí ì mọ ibi tá a wà nọ́mbà wọn sí o. Ẹ ń bá kọ́kọ́ rí inú wa, ẹjọ́ ẹ á ṣèwádìí. Bí n bá ti rí, ẹ fi ránṣẹ́ sí a. Ẹ mọ́ fi sórí kinní yìí o, YouTube ò ní gbà kẹ́ fi bẹ́ẹ̀ o. Nọ́mbà link YouTube ò ní gbà o. Ẹ ń bá ní nọ́mbà mi lọ́wọ́, ẹ fi ránṣẹ́ ká ṣe iṣẹ́ ìwádìí. @Olórí Yeye Oge, wọ́n ní àyà yìí náà ni òun náà sì ń gbìyànjú gan o. We love you both. Àwa náà love yín. Oníbejì méjìlá yá. Ẹ ṣeun ṣeun ìyá wa Yeye Olórí Oge, ẹ olórí Yeye Oge, mo tún tò. @Blessing Ọ̀sìn, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun o. Èmi àyà àti bàbá àyà ní o dàárọ̀. Ẹ ṣe ìyá wa tó ní wọ́n ń pa àwọn ní bàbá àyà, tó ń pe daddy ní, tó ń pa àwọn ní ìyá àyà, wọ́n ń pe bàbá ní bàbá àyà. God bless you o. Wọ́n ti sọ yín lórúkọ àyánu o. Inú mi sì ń dùn bí mo ṣe ń kà wọ́n kìíní. Yorùbá ló pọ̀ jù lónìí, á dúpẹ́ o, tẹ́ ẹ̀ fèèbó kọ́ o. @Agnes Akande, orúkọ ìríǹgì bẹ́ẹ̀lì létí mi, ó jọ pé a jọ wà lórí Facebook ni. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun fún ti ibà kéde fún ilẹ̀ Yorùbá o. Ẹ kú iṣẹ́, Ọlọ́run yóò gbé wa délẹ̀ ìlérí ilẹ̀ Yorùbá wa yìí láìpẹ́. Àmín. Yorùbá nation la fẹ́ ní kíákíá, no going back, àní reverse.
Gear wa ti wà ní gear 5 ní ìsìn, gear 6 láàfin dọ́hùn àyípa àti súnmọ́lé. Olórí Yèyé Oge náà tún ní o, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, you are such a fantastic force to reckon with. Ọlọ́mọ ni. Wọ́n ní you wait and see, like you said, all news platforms will soon follow suit. Bẹ́ẹ̀ ni, àbí tó bá yá kò ní sí asọ̀rọ̀mọ́gbèsì mọ́, asọ̀rọ̀gbèsì ni ó mọ̀ wà. Ó dáa bẹ́ẹ̀, kóníkálukú rè múra. Àwọn èèyàn wa náà ń fẹ́ kí àwọn táwọn ń bá sọ̀rọ̀ kan máa dá wọn lóhùn, kan máa wá àyè fáwọn. Àbí níta ẹ fẹ́ kọ́ ohun ẹ̀yìn èèyàn wa bẹ́ẹ̀ bó ṣe wà nù. Ohun tí YouTube sì máa ń like nù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀gbẹ́ni Bobby, ohun tí YouTube máa ń like nù pé engagement tó bá ti wà lórí platform rẹ. Àbí àwa aráàyè engagement bí ẹ sáà mọ̀ bọ̀ ń bí. Gbogbo bí tó bá ti ráàyè fún yín, ẹ̀yin ẹ mọ̀ bọ̀ ń bí. Àjọ mọ̀ fira wa kọ́gbọ́n ni. Ẹ jẹ́ àjọ mọ̀ grow papọ̀. Ẹni tí ó mọ̀ tẹ̀lé báyìí ní àtọ́láyíwọlá Tóyìn, ohun erin díẹ̀ ṣùgbọ́n wọ́n rànjú ká. Wọ́n ní ẹ̀gbọ́n Bobby, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ sì tún kú iṣẹ́ ọpọlọ. Mo máa ń gbádùn yín gan-an ni o. Àjọ ń gbádùn ara wa ni o. Wọ́n ní mo wá fẹ́ fi ẹ̀mí ìmoore hàn, mo fẹ́ pe ọ̀gbẹ́ni Bobby àti àyà sí àpèjẹ ńlá kan. Èmi náà fẹ́ gbé yín débẹ̀ ẹ̀ gẹ́gẹ́ bí àyà àti ibà ọ̀gbẹ́ni ibà gbéni débẹ̀ ẹ̀ ṣe máa ń gbé wá débẹ̀. Èmi mọ̀ pé àyà yóò ráàyè. Ọ̀gbẹ́ni Bobby, ẹ má sọ pé ẹ ti lo leave yín ọdún yìí tán o. From Canada, ṣé ká mọ̀ bọ̀ ní Canada bí? So ẹ ti ẹ̀gbọ́n tí mọ̀ mọ́ pariwo pé mo ti jẹ leave mi tán, bí ìgbà tí ẹran bá jẹwé àti ńlá àti fi lánàá yòókù tó dọ̀nù tí ń bọ̀. Ẹ mọ̀ jẹ́ àtàrà wa, ẹ mọ̀ worry, ayọ̀ la fi ríra gbogbo ń lè wá sí, ń gbọ́dọ̀ wá sí USA kí n mọ̀ ìyá Canada. Á plan ẹ̀ dáadáa. Ọlọ́run ó sọ wa ju ìgbà náà lọ. Ẹ jẹ́ àfi ṣe bòńkẹ́lẹ́ ní ìsìn. Àti Mọ́dúpẹ́ Ọlábélò, wọ́n sọ̀rọ̀ sí èèyàn kan bí ni o, ó sì ń jọ bí ẹni pé senator tó ní 14 million ò tóun náà sọ̀rọ̀ sí o. Wọ́n ní olè olóṣù kòkòrò oníjẹkújẹ olè. Ó ká wọn lára. Wọ́n ní 14 million kò tó, kí ló dé ọ̀gá o? Àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ìka ènìyàn yìí o, àwọn ọ̀dájú abiyamọ, níbi táwọn kan ti ń salẹ̀ jẹ, táwọn kan ti ń sa ilẹ̀ jẹ nínú gutter. Àrí àṣà mú fídíò yẹn wá fún yín lánàá. Lèèyàn kan ti ní 14 million kan ṣe pàṣípààrọ̀, kan fòun sí ọ̀dọ̀ ẹni tó ń salẹ̀ jẹ, kan fi ẹni tó ń salẹ̀ jẹ sí orí ipò àga tó ń wà. Ìyá Jésù, àwọn ní ọmọ kan, wọ́n ní ẹ̀jẹ̀ kọ́kọ́ dákọ̀ wọn, at Hope Alive with Evangelist Olúbùnmi, wọ́n ní binary means consisting of two parts and having the number two as basics, two parts, but personally can relate this to Ejiogbe. Research needed. Ah, inú èjẹ́ ọ̀rọ̀ mi ò yé yín ni, inú Èjì Ogbè ní fáwà so ti yẹn báyẹn. Mo wá fẹ́ kẹ́ ẹ lọ ṣe iṣẹ́ assignment, torí bẹ́ẹ̀ bá ń crack ẹ̀ lórí gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá Jésù, ó lè mọ̀ yẹn. Ẹ lọ sí orí YouTube pàápàá jùlọ, ẹ rè search fún Ifá with Ifá and binary code. Ẹ research fún àwọn fídíò pọ̀ ń bẹ, òyìnbó ṣe, àwọn aláwọ̀ dúdú ṣe, àwọn Kúbà náà ṣe, gbogbo ẹ̀ ní òye yín bó ṣe wà interrelated. Comment tí ó mọ̀ tẹ̀lé báyìí ni at Nurudeen Murtala, wọ́n ní àwa kì í kánjú ní ìkànnì ọ̀gbẹ́ni Bobby ò. Bẹ́ẹ̀ ni, àkànjú wáyé àlè kánjú lọ, torí ẹ̀ la ṣe ń gbàdúrà fáwọn tó jú ń kán torí data pé Ọlọ́run ó yọ wọn kúrò ní ẹgbẹ́ tí ń kánjú lé ayé yìí, ò sí kánjú lọ. At Olúfúnkẹ́ Fájimólú ní ó mọ̀ tẹ̀lé. Ṣé mo gba àmì tí mo fi lé? Wọ́n ní Bobby ò rí i pé Uzor Kalu náà ní ìdìrànlọ́wọ́, owó ti tán, owó tí wọ́n rí nígbà tí ó wà ní ìjọba lásìkò Buhari ó ti tán, wọ́n ti fi tàràkà. Wọ́n ní ló ṣe bọ́ síta láti ké pe ọmọ Nàìjíríà fún ìrànlọ́wọ́, ìbá sì ní àdáwó fóun àbí ayé wọn lórílẹ̀‐èdè yẹn. Orí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ti ń fìyà jẹ wọ́n, wọ́n ti jẹ wọ́n jẹ wọ́n mú mi sí wọ́n jẹ mo yóò yà.
At Michael Olùtúndé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àti olóyè àyà, ẹkú iṣẹ́. Oríṣiríṣi ló kàn ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lójoojúmọ́ báyìí. Ó mà ṣe o, orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Bí a bá wí fọ́mọ ẹni á gbọ́. Àwọn ọmọ aláìgbọràn ló pọ̀ jù ń bẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá bẹ́ẹ̀. Ààrẹ, ṣé mo gbà mí orí ẹ̀ dòdòrè? Ààrẹ máa jẹ́ kí etí wọn ó di mi mọ̀ bóyá mo gba àmì orí ẹ̀, ṣùgbọ́n dòdòrè ni mo rí ń bẹ̀. Ó dàárọ̀ ìyá wa, mo tún ráyọ̀. Àríkẹ́ ló sọ bẹ́ẹ̀ lábẹ́ comment wọn. Ẹ ṣeun ṣeun o. At Ọláyíwọlá Kazeem, message dùn mọ́ mi gan. Wọ́n fi fún wa ní insight. Wọ́n ní at wọ́n tún kò tí ibi tán ti wò ó, tán ti fi ìdáhùn ránṣẹ́ ní 1 hour 26 minutes 42 seconds. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú ètò. Kí wọ́n má fi ọ̀rọ̀ epo Libya wé o. Petrol 7 litres, ẹ máa gbọ́ o, 7 litres ní Libya, 1 dinar ní o. Ìjọba ìlú yìí, láti ìgbà tí èmi ti wà nílùú yìí, kò tí ì sí ìyípadà fún pé wọ́n ń change owó epo. Fún àfiwé, ohun tí owó náà lè rà, omi bottle water ní o, ó ní 1 dinar lè rà. Ó lẹ́sìn fi ń ra 7 litres of petrol. Wọn ò gbọ́ rí. Ṣé lóòótọ́? Ṣe rí pa ayé Nàìjíríà ti polúkúmuṣu ìjọba wọn? Ṣe ẹ rí ìjà tó ń fi jẹ yín? Wọ́n wá ń fi yín wé Saudi Arabia, wọ́n ń fi yín wé Russia, pé ẹ̀rí iye tó ń ta epo ń bẹ̀ ní òun rèé o. Ní Libya, ogun jà ní Libya o. Lẹ́yìn ogun, wọ́n gẹ̀ẹ́tì ara wọn. Ẹ ṣé òyà wa. Bẹ́ẹ̀ náà ni Mariam Asie, Asie, ṣé mo gbà Asie Masie? Ah, ẹ mọ́ bínú, ó kọ́ lẹ́nu lọ́tí kọ́. Wọ́n ní they voted for poverty, suffering and smiling. Bí orin Fẹlá, Nigerian citizens will never support good leader, only a day leader. Báyìí wọ́n sì rí nu, wọ́n sì tí ì kọ́gbọ́n lára àwọn tí ń fìyà jẹ wọn, àwọn aninilára wọn. Àtòrí ìsòrí ọlá, wọn ní kò sí ẹ̀dá tó mọ ọ̀la. Ọ̀gbẹ́ni Bobby, àwọn tí wọ́n fi lẹ́tà ikú ránṣẹ́ sí Délé Gíwá ní 39 years ago, àwọn dà lónìí? Kí ni position wọn lọ́wọ́lọ́wọ́? Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, kí a sì máa rántí ọjọ́ ìkẹyìn. From Oriola Oris, Dallas, Texas. Ẹ ṣé o, kọ́lọ̀ ń jẹ́ kán rántí. Àti àwa Stella Òdèlè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Olúwa fi ọmọ rẹ̀ ṣe ìkẹ́ wa o. A kí wọn kú ewu ọmọ o. Kí ìyá wọn kó fún ní ọmú ẹ̀ dáadáa, kó fún ní ọmú mu dáadáa, kí wọ́n má bàa sí kí o. Ó ṣe kókó. Ebi ò ní pa wọn oṣù mọ́, ìyá náà ó jẹ nǹkan sí ikùn okó yìí mọ́ bá a kọ́ ìyá. Wọ́n á gbó, wọ́n á tọ́, wọ́n á dàgbà. Àṣẹ Èdùmàrè. Ẹ fún wa ní account number wọn, ká wá nǹkan ká fún wọn lówó. From UK. Ẹ ṣe. Àwa náà sì ń ṣiṣẹ́ lórí account number wọn, torí àfẹ́rẹ́ gba account aláccount kẹmọ́rẹ̀ fowó sí wrong account. Ẹ ṣé gan, God bless you o. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Àti àwa Dorcas Jalo, wọ́n ní I cried for Nigeria queuing for bread. Abẹ́ẹ̀rí lọ́dọ̀ ìbò. Àti bàbá mi dáadáa Kẹ́hìndé Òsèǹnì Sàlímọ̀, wọn ní ẹ̀ka alẹ́ sá o. Bàbá mi ọ̀gbẹ́ni Bọ́bí, ẹ kú iṣẹ́ takuntakun sá o. Ẹ̀mí yóò gùn ní agbára gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá o. Yorùbá nation, no going back. Àṣẹ Èdùmàrè, tí yín náà ò ní kúrú láṣẹ Ọlọ́run Ọba. Àtọ́láyínká Adésínà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, why can't you ignore this man that out of his sense? Keep doing your great and meaningful job. Gbáyìí, ẹ ṣe. Ẹ bá a bá mọ̀ fi wèrè ilẹ̀ pé kó dá sí òkú ìyá rẹ̀, ẹ̀gbọ́n tí Yorùbá ní yóò ṣe fókù ìyá rẹ̀ ni. Ó dáa, mo ti fi ilẹ̀ a ti fi mufti, àṣé mufti ni ká pè sá, aṣá ti fajá olúwo lẹ̀, torí àwọn mùsùlùmí ti láwọn ò fi jẹ mufti, àwọn ò mọbi tó ti rí. Àtàfúrátù Yísà, wọn ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun. Ọ̀rọ̀ lágbájá, wọn ní oníkúlùkù ló máa jèrè sí ọwọ́ ẹ o. Wọ́n ní iṣẹ́ mọ iye ẹni tí wọ́n ti pa àwọn pàjù Boko Haram lọ. Ẹjọ́ orí afẹ́fẹ́ la wà. Boko Haram náà ń bá wa pa ọ́ tí wọ́n ti bà tí wọ́n jẹ́. À ń wo ọ̀rọ̀ tí yúrùtù sì wà ń bẹ̀ o, a sì ní wòran kan bá tiẹ̀ jẹ́. Kò sí àṣegbé, àṣepamọ́ ló wà o. Agbádùn yẹn, kú iṣẹ́. Yorùbá nation now now from Canada. Ẹ ṣé o, bàbá wa Safurat Yisa, God bless you from Canada. Àwa ní rí jù báyìí lọ lórí abala ti comment section. Ẹ jẹ́ ń taari yín sí ọ̀dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn fún tàṣálẹ́ yìí. Báyẹn bá yẹ bá pín kókálé kókákó káwọn èèyàn lè mọ̀ wípé a tún ti dé lónìí. Ẹ sì mọ bá a kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Ó wúlò fẹ́mi àyá. Ibẹ̀ ni mo ti mọ̀ ọ́n mú comment yín periodically, randomly. Èmi náà gbé ìbò.
Ó dá, ẹ káàbọ̀ padà o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ gúnlẹ̀ láyọ̀. Ó ti wá kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí o. Èmi ni steering kan tí mo gbé yín débẹ̀ nínú agbami ìròyìn yacht láwọ̀ lónìí. Á cruise wọnú ìròyìn tòní ní gbọ̀ngbọ̀n títí títí gbọ̀ngbọ̀n kankan ò sí. Ẹ farabalẹ̀, kẹ́ ẹ jókòó déédéé, ẹ jókòó dáadáa, ẹ wá nǹkan mímu sẹ́gbẹ̀ẹ́. Àwọn ò lè mu nǹkan tútù, òjò láti jẹ́ta gbogbo rẹ̀ tútù ní àìmọye flooding láwọn city kan tí àgbàrá ti bí ìwọ lọ. Ọlọ́run yọ wá, landscape tiwa, Ọlọ́run ó fi dá wa láre. Tó bá tó jò burúkú bá ti rọ̀ báyìí, òjò ọjọ́ 3, ah, ó ní agbára o. Ó dá o ní báyìí, ṣe ti bá wa pín ẹjọ́ báyìí, ẹ bá yọ, ẹ bá wa pín, ẹ bá wa fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ wa, kó kálé kó ká oko, ká mọ̀ gbéra wa débẹ̀ ẹ, torí bá a ṣe ń gbéra wa débẹ̀ náà, á mọ̀ ọmọ bí ṣe ń lọ́nu Nàìjíríà, torí inú Nàìjíríà láti fẹ́ kúrò. Gbogbo ẹ̀ náà ni ó wọnú ara wọn. Inú Nàìjíríà ni Yorùbá Nation fẹ́ kó. Ó di dandan, ó ṣe kókó, ẹ̀tọ́ ni ká mọ bí ṣe ń lọ́nu láti fẹ́ kúrò. Àbí bó wà abẹ́ ẹ̀gbọ́n ti national grid tán ló collapse ní ojoojúmọ́ níbi ń collapse, láàrin ọ̀sẹ̀ kan yóò ti tó ẹ̀mẹ́ta ní ìsìn. Ìgbò Nàìjíríà gan-an tí ò ti collapse mọ́ wọn lọ́wọ́, wọ́n kàn ń dọ́gbọ́n ẹ̀, wọ́n kàn sáà ń wá ọgbọ́n àtàmọ́ àtàmọ́. Ṣùgbọ́n ilé táwa àkọ́kọ́ fi bẹ̀rẹ̀ lónìí ká tó mọ́ lọ sínú national grid, torí ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Ó ní ti ààrẹ Tinubu, ẹjọ́ o, orúkọ tẹ́ ń pe ààrẹ, èmi ò mọ̀ túmọ̀ ẹ̀. Mo ti ní kẹ́ bá ń kọ́ nù comment section, kí ni ń jẹ́ T-Pain? Ṣé ọ̀gbẹ́ni tí mo ń kọrin òní ń jẹ́? Wọ́n lóògùn kan tí mo ń mú yàn rù ni sáwọn ọmọ Nàìjíríà. Ẹ wo irú ọ̀pálámbá tẹ wá rè kẹsẹ̀ sí. Ẹ wo nú basket tẹ rè. Ọmọ ọ̀gá o, ọlọ́mọ sọ wà ń bẹ̀. Wọ́n ní ààrẹ Tinubu ti padà dé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbégbọ́ yìí sọ yìí, tẹ́ ń sọ̀sọ́kúsọ, pàápàá jùlọ wọ́n ní ọ̀tá ààrẹ Tinubu ìyẹn wọ́n lọ. Bóò ní Peter Obi ṣe jẹ́ ọ̀tá ààrẹ Tinubu? Bí ọmọ Nàìjíríà ló náà, tó bá rí ní tí ò dá yóò sọ. Ló tẹ̀ ń pẹ́ ní ẹlẹ́ni lọ́tà rẹ̀ pípò náà fẹ́ jà rẹ̀ àbí. Olókọ́kọ́ sọ̀rọ̀ wípé ọjọ́ 14 táàrẹ lòun fẹ́ rè ṣe leave lọ́dọ̀ àwọn slave master wa, wọ́n ló ti pé. Wọ́n ní fẹ́rẹ́gẹ́dẹ́ ó fẹ́ pé báyìí náà fò náà sọdá sí France, kò kú jìnnà sí UK. Ó ti wá lé ní 14 days. Kí lẹ̀ ń ṣe ń ta nínú ẹ̀ náà wá ní Shettima under my foot igbákejì lòun náà tún ti gba Sweden lọ fún ọjọ́ 2, kò wá sí èèyàn kankan lórí àga àjókòó. Ṣùgbọ́n àwọn tààrẹ ti ń dáhùn o, wọ́n ti wá lẹ́nu ọ̀rọ̀ ní ìsìn láti jáde sójú kámẹ́rà. Orí ẹ̀rọ X náà ti ń fi léde tẹ́lẹ̀ wípé ààrẹ ní orí ọ̀fẹ́, ó sì lẹ́tọ̀ọ́ láti rèé sinmi. Ṣùgbọ́n báyìí wọ́n ní orí ààrẹ ti set. Àwọn ará bí wọn mọ̀ pé tán bá ń sọ̀rọ̀ nígbà míì, wọ́n mọ̀ ọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ sí ààrẹ. Wọ́n ní orí wọn ti set padà, ó ti tutù padà. Nàìjíríà, orí èèyàn ò gbọ́dọ̀ mọ́ gbóná nù Nàìjíríà. Lẹ́yìn tí Peter Obi tó sọ̀rọ̀ yánnayànna sí presidency wípé kí ni irú gbogbo pọ̀nàpọ̀nà pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nù Nàìjíríà, ṣé ó yẹ kéèyàn tún fi Nàìjíríà lẹ̀ fún 14 days, àtọ̀gá àtọmọṣẹ́, igbákejì àtààrẹ? Ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára, ẹjẹ́ àwò bí ààrẹ ṣe land lóru lóru náà ló bá dé. Ká tún wá mú ibi tí Gbàjàbíàmílà tí wọ́n jọ kọ́wọ́rìn, ká wá mú ibẹ̀ wá fún yín ọ̀rọ̀ tó sọ, torí àwọn oníròyìn àbí Mr. Gbàjàbíàmílà ń béèrè wípé kí ló ṣẹlẹ̀ gangan ní ìsìn táàrẹ ti wá padà, kí ni ó ṣẹlẹ̀? Wọ́n dáhùn. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu wọn gan-an, lẹ́nu oníkàn láti gbọ́ pọ̀n. Tó bá ti kàn jẹ báyìí, yóò dún pọ̀n. Ẹ bá ń sá sí ilé agbára.
The kind of work he's been doing in the last year and a half requires some rest, and he's gone and he's back now, and he's well rested, rejuvenated, And again, it was even just a working holiday anyway. So he was working and resting at the same time. Now that he's back in Nigeria, all hands are back on deck and he's ready to go.
What do you think Nigerians should be expecting now that he's back and ready to get back to work?
Now, just to continue from where he left off in terms of putting policies in place and making sure things are done right, making sure we're going the right direction. He's the captain of the plane, and he's working to get to a cruising level, which is exactly where we're going. And in a matter of time, Nigerians will begin to see the fruits of his labor and our labor. And so, I mean, just we're all expectant and hopeful, and we believe in the renewed hope. And Mr. President is back in Nigeria to continue the good work he's doing.
Òun náà láti gbọ́ yẹn o. Wọ́n ní gbogbo ẹ̀yin aláròkà, wọ́n ní ẹ̀rẹ̀ sinmi agbájá o. Wọ́n ní kẹ́ ẹ̀rẹ̀ sí ẹnu yín ní bó ti mọ. Wọ́n ní ààrẹ ti padà dé. Ogun tẹ́ ń pariwo lé lórí Áfíríkà lèmi mọ̀ wípé bí nǹkan bá ń ṣe ààrẹ, wọn ì fẹ́ sọ. Gbogbo Áfíríkà ni, kì í ṣe Nàìjíríà nìkan. Ó yàtọ̀ sáwọn òyìnbó tán máa sọ state of health ti àwọn olórí wọn, ṣùgbọ́n láfíríkà wọ́n máa fi bò ní bóyá wọ́n ń bẹ̀rù àwọn ìyá mi, wọ́n ń bẹ̀rù oṣù àtàjẹ́ ẹ́. Kí ló wà nù kẹ́ ẹ sọ state of health yín? Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ti dórí oyè, pàápàá jùlọ irú oyè presidency, èèyàn wọn ìfẹ́ èèyàn àwòdì kó wọn ìfẹ́ èèyàn jẹ́ oyè àwòdì kó mọ̀ lè gbẹ́dìyẹ. Ẹ ti di property Nàìjíríà, ẹ bówó Nàìjíríà lẹ́ ná. Ó wá kan kẹ́ ẹ sọ bí ṣe ń lọ nínú ìlera yín fún ọmọ Nàìjíríà tẹ́ ń náwó wọn, tó sì yẹ kẹ́ ẹ lè ṣe account pé ó rẹ ààrẹ díẹ̀, ó rẹ̀ yìí díẹ̀ o, ẹ wá fẹ́ lọ ná owó wọn lu òyìnbó o láti fi gbàtọ́jú o. Ara nǹkan tó fi máa ń sọnù àti wípé fi ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀ nítorí àwọn tí wọ́n gbègbèkúgbè. Anyway, wọ́n ti sọ pé holiday làárẹ̀ lọ sí, ààrẹ sì ti padà dé. Kò sí nǹkan kan tí èèyàn kankan tó fẹ́ sọ àbí bó wà ní gbogbo ọ̀rọ̀ tí òbí sọ. Ó ń jọ bí ẹni pé ààrẹ fẹ́ lo time jù bá náà lọ́wọ́. Ọlọ́run ló ní àwọn èèyàn ké gbàjarè síta, ọba kan wọn ṣiṣẹ́ látọ̀hún wá ni, ṣùgbọ́n ààrẹ ti padà dé o. Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ mọ́ gbádùn ara yín lọ. Ó láwo nínú ìròyìn míì tá a mọ̀ mẹ́nubà, mú kọ́kọ́ fẹ́ lọ sí tọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n fẹ̀sùn kàn yín ni lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kọ̀ọ́ náà wọ́n ti dá, wọ́n ti fèsì sọ̀rọ̀ ìṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ mú ti ọ̀rọ̀ GMO ìpọ̀n. À ń sọ, à ń sọ, ń dàbí ẹni wípé ẹ má jẹ́ kí wọ́n gbé GMO wá Nàìjíríà. Ẹ pariwo lé wọn lórí, ìjọba Nàìjíríà lẹ pariwo lé lórí wọn gbọ́, ẹ pariwo lé nítorí bá náà ń ṣe náà ṣe. Àwọn ẹ̀ka ministry àwọn gan-an tún wá ń ti ọ̀rọ̀ ìlẹ́yìn báyìí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó èrè, wọ́n ti ń harvest àgbàdo GMO. Àwọn Haúsá wọ́n ń harvest ẹ̀. Ẹ bá ń tẹ fọ́nrán yẹn sí ilé agbára ẹ, òun náà lẹ̀ ń wò tẹ́lẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ já gbóhùn lẹ́nu àwọn ministry tí wọ́n wà ní in charge gan. Ara àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n láwọn mọ̀ ń pa GMO lélẹ́yìí. Bẹ́ẹ̀ náà ló tẹnu àbùkù bá àwọn àgbàdo ìbílẹ̀, ó wá ń gbé ti GMO sókè. Ó ní àgbàdo GMO lọ́pọ́n sùn kàn bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ó ní láì jẹ́ bẹ́ẹ̀, ebi ní pa mọ́nàmọ́ná kú, ebi ó pa ségè sí i lára Nàìjíríà láìsí tàgbàdo GMO. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
If we continue like this with Stella maize, we don't need to import any maize from any other country. We don't need to go to start struggling to import from Brazil, from Argentina, from US. We don't need to, because we do have what it takes to produce. Imagine if you are farming with the local seed, you are getting 2 to 2.5 tons per hectare. And now go and investigate with the farmers. With best practice, you can get up to 10 tons per hectare. This research that you are seeing is not just when you wake up, go and do it according to your wish. No, because humans are benefiting from it. There is a regulation, and this regulation is being drawn and is watched everywhere in the world. The world scientists are watching this regulation. Do you follow it? Yes. You don't follow it? Stop. That is the beauty about it. So science is not anyhow. It's not like you just go to the market and you start doing whatever you want. No, there is a regulation in it.
Ní báyìí, ẹ jẹ́ á tara ṣàṣà kájọ kọ́wọ́rìn ìwọ́nú oko kan o tí wọ́n gbin GMO sọ́tún, tí wọ́n sì gbin tìbílẹ̀ sósì láti fi mọ̀. Ẹ ti rí tán kọ tẹ́là sí, ṣùgbọ́n nígbà tán mú wa dénú oko, ọlọ́mọ síkàtà náà mú jáde o. Wọ́n lòun ní tìbílẹ̀. Ta ni ò mọ̀ wípé nínú gbogbo àgbàdo látijọ́, gbogbo àgbàdo, wàá rí ọlọ́mọ síkàtà bíi méjì sí mẹ́ta? Tán bá ní kẹ́ wá mọ̀ yín àgbàdo, kò sí ní. Ṣé GMO lọ́lọ́mọ síkàtà ni? A jẹ́ pé kò sí bàbá àgbàdo, torí Yorùbá náà ló lọ tán bọ̀. Wọ́n ní ọlọ́mọ síkàtà ní bàbá àgbàdo, ìmọ̀ skátà báyìí sì mọ́ tóbi, kì í lọ́mọ tó pọ̀. Òun náà ló mú dání. Wọ́n ní tìbílẹ̀ rí. Ta ni wọ́n pẹ́ tán ló wà ní ilé? Ṣé tìbílẹ̀? Ta ni ò mọ̀ pé léyìí ayé àtijọ́ ló ti wà ń bẹ̀ tipẹ́? Lóòótọ́ sídìí ara tí GMO lè kún sọ́sọ́, ó lè pọ̀, ṣùgbọ́n wọn bí dáa kó dúró lẹ́gbẹ̀ẹ́ tìbílẹ̀. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o. Só tẹ́ yín lọ́rùn? Ẹ jẹ́ àmọ́ wò dáadáa. Gbogbo ń tẹ́ bá ń fi àgbàdo ṣe, ẹ̀yin ẹ ti ẹ̀ kọ́kọ́ sa sínú òrùn kẹ́ ẹ wò bí ó ṣe rí, bóyá yóò dàbí tìbílẹ̀. Lẹ́yìn náà, ẹ rèé lọ lẹ́rọ, kẹ́ ẹ wá ṣe bí ògì, kẹ́ ẹ wò bóyá orí iná ni ó ti jiná abẹ́ lè pò ńlẹ̀ẹ́lẹ̀. Bẹ́ẹ̀ mi bá máa pògì láyé ìgbà náà, ilẹ̀ ẹlẹ́ láti mọ̀ ọ́n pògì. Tómi bá ti hó dáadáa, ó ti pògì lẹ́ òní jẹ́ kómi là á. Tó bá bù sí báyìí, yóò wù wá ni tí ó sì jiná. Ṣùgbọ́n àwọn àgbàdo òsìn, àwọn àgbàdo GMO náà ni ìmí gan kó o gbé kaná, kò ní í dìde, yóò mọ sàn báyìí ni. Kì í wá ṣàgbàdo nìkan, àtẹ̀wà náà. Ẹ bá ń tẹ fọ́nrán ẹ̀wà yẹn sí, torí bá a ṣe gbọ́, wọ́n ní cowpea, ẹ̀wà GMO lélẹ́yìí náà. Wọ́n ti lọ̀ ọ́, wọ́n ti sáyàn rẹ̀, wọ́n ti pèlò rẹ̀. Kókàn kú kán fi ṣe àkàrà. Ẹ mọ̀, wọ́n lè fi ṣe àkàrà, wọ́n lè fi ṣe mọ́ínmọ́ín. Ṣẹlẹ̀ gan lè dìde ní mọ́ínmọ́ín inú ewé òun náà bù sínú ẹ̀wò bó ṣe fọ́n kábí ṣinṣin. Kò tí ẹ̀ sòpò dúró kán làwọn fúnra rẹ̀ ló ń là yẹ́bẹ́yẹ́bẹ́, ó fọ́n kábíyèsí. Ilé ayé GMO abájọ tán ṣe ń pùsì fún káwọn èèyàn náà, ọkùnrin kó mọ̀ tìdíbọ̀ di ọkùnrin. Ara GMO náà nu gbogbo àwọn nǹkan tí ìṣojúlówó tí Ọlọ́run ò pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀, wọ́n fẹ́ mọ̀ ṣe ẹ̀dá ẹ̀. Gbogbo téèyàn bá ti ń tún dá, ó ti di GMO. Ìtumọ̀ GMO nìyẹn, genetic modified organism. Ó fẹ́ sápá lórí, mo ti rántí, genetically modified organism, ó ní túmọ̀ GMO. Wọ́n modify ẹ̀ pẹ̀lú tó ń pè ní ẹmọ genetics míì ń tó inherit àwọn èròjà ń tó jogún pé bàbá rẹ̀ rèé o, sample ẹ̀jẹ̀ rẹ̀ ó wà nù sample ẹ̀jẹ̀ tiẹ̀ náà, DNA rẹ̀, àmì ìdánimọ̀ rẹ̀, ó wà nù ẹ̀jẹ̀ tiẹ̀ náà, nomenclature rẹ̀ ó wà nù ẹ̀jẹ̀ rẹ̀. Ìtumọ̀ rẹ̀ nìyẹn. Olóògbò tẹ́rí yẹn gan tó jẹ́ ẹranko inú ilé, wọ́n mọ crossbreed ẹ̀, tán fi díẹ̀ lára àwọn eléyìí tó wà nù gbó tán white tán fi sí, tó yẹ pé tó bá bẹ̀rẹ̀ wàhálà rẹ̀ nù gbó nínú ilé báyìí, ẹ ní ẹ̀yà tètè túlẹ̀ o. Nídìí èyí, wọ́n ti ní kẹ́ ẹ mọ̀ jẹ àgbàdo GMO lọ o. Ọlọ́run ó sọ yín o. Tó bá wá di kànáńgídá kán mọ̀ tún wá mọ̀ bá yín kọ́ sí lára gbogbo nǹkan fi ń ṣe, kán mọ̀ kọ́ sí lára pé GMO ni tí yín bá yín nù, torí ẹni tó bá wù ló yẹ kó rà á, ó yẹ kán lè mọ̀ kọ́ sí lára. Tó bàbá dẹ̀ wá sóòótọ́ débẹ̀, ẹ mọ̀ gbàdúrà sí kẹ́ mọ̀ fi anointing oil yìí abẹ́ tí wọ́n ṣe Nàìjíríà nù. Ó dá o ní báyìí, àwọn àmọ́ pọ̀nlé ìròyìn mi, ìròyìn táwọn mẹ́nubà ní ìsìn. Ó ní tí ìròyìn tó ṣe kókó jù lọ́dọ̀ tèmi lónìí, ó ní ìròyìn ti National Grid. Eléyìí ní agbára o. Wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ gbowó iná ìjọba sókè ní o, ₦200 ní kílówáàtì kan per hour fún àwọn tó lo prepaid meter ní o. Fún estimated, wọ́n máa ń yá lù yín ní o, wọ́n máa ń bùlù yín anyhow. Wọ́n ní ṣùgbọ́n fún àwọn ọmọ Nàìjíríà tó ń lo prepaid meter, wọ́n ní ₦200 per kilowatt, kilowatt kan per hour. Gbogbo ń tẹ́ bá ń lò nínú ilé, Ọlọ́run ló mọ iye kilowatt tí ò bá mọ sáré jù gan kẹ̀kẹ́ ológeere. Wọ́n ní àwọn estimated, wọ́n ní wọ́n wá dáràn lọ́wọ́ wọn báyìí o. Ṣùgbọ́n báyìí, àti estimated àti kò estimated àti prepaid meter, national grid ti collapse pátápátá. Báwo lódìdí orílẹ̀-èdè ṣe máa kó gbogbo ẹyin wọn sínú basket kan? No be juju be that. Àjùjú o. Wọ́n ní kí ló dé tí state kọ̀ọ̀kan ò ní grid tiẹ̀, tó jẹ́ pórí national grid náà kó gbogbo ẹ̀ lé lórí?
Ó mọ̀ ga lọ́wọ́ àwọn olórí yín yìí ó, wèrè gbáà, wèrè paraku ó wà nínú ọpọlọ wọn. City kan ṣoṣo ń bì, wọ́n ń dá ní grid. Ara nǹkan tó máa ń náwó tí ẹ̀rí tán bá sọ wípé kí ni responsibility ìjọba láàrin ìlú, gbogbo àwọn social amenities yìí, wọ́n fi ṣeré ń bíbà ẹ̀. Gbogbo owó ibẹ̀ náà máa ń náwó sí, ibẹ̀ náà máa ń ná owó sí. Wọ́n á dẹ̀ ṣe kì í kàn blow anyhow. Mi ò gbọ́ rí, mi ò gbọ́ rí. City mi la city, city ni o, kì í ṣe state. City ó kàn dàbí kéèyàn wà ní Lagos State, kéèyàn wà ní Ìkẹjà is a city, Ìkòròdú is a city. Kí Ìkòròdú wà ní grid tiẹ̀ tó ń generate, tó ń distribute. Bó ṣe wà nìyẹn. Ká ní mo mọ̀ pé yóò wáyé nù ròyìn lónìí ni màá ti lọ bẹ̀, màá ti lọ ya fídíò ẹ̀. Ẹ tún wá mọ̀ nǹkan kan, bẹ́ẹ̀ náà ni solar energy yóò lọ báyìí ni, ẹ sì lè rí ẹyẹ kan ń bẹ̀ lórí field. Á lọ báyìí ni, ẹ lè rí ẹyẹ kan ń bẹ̀ pé ẹyẹ kan rè jágbé bẹ́ẹ̀. Owó ni lóòótọ́, ṣùgbọ́n ẹ lè rí pé nǹkan kan blow àbí nǹkan kan múná wá, torí wọ́n á ṣe débi wípé ó dáa, torí wọ́n fi ń pawó. Ó lè jẹ owó nọ́mbì táìmù tó yẹ kó ti san, wọ́n á kàn rí pé ò ní ná mọ́ ni, torí wọ́n mọ̀ pé àwọn máa rí owó yẹn gbà padà. Wọ́n dẹ̀ ń gba owó yẹn Nàìjíríà náà gbọ́n, wọ́n ń kó jẹ. Kò sí tó ní kí Nàìjíríà má ní, kí gbogbo state Nàìjíríà at worst kán má ní grid tiwọn, kán má lè generate iná tiwọn. Kò sí nǹkan kan tó ní kán má ṣe. Even local government, káti ẹ̀ mọ́rọ̀ state kúrò, even local government. Ṣùgbọ́n Minister of Power sọ̀rọ̀ nínú bí grid ṣe ń collapse náà ni. Nígbà orílẹ̀-èdè gan ti collapse, kí wàá ní ti grid? Kí ni ti grid nígbà tí ó collapse? Kí ni iṣẹ́? Kí ló ṣe? Àwọn ó ṣe 6,000 megawatt tó bá máa fi di December. Ẹ bá ń tẹ̀sí ilé agbára, ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ náà ká tó wá mọ́rọ̀ pọ̀n, ká ṣàlàyé ẹ̀ dáadáa.
It was the target of President Bola Ahmed Tinubu to achieve a 6,000 megawatt of power by December 2024. And to God be the glory today. We are generating, transmitting, and distributing an average of 5,000 megawatts of power with a peak generation for the year 2024.
Ó náà lẹ́ti gbọ́ yẹn o lẹ́nu mínísítà yín o. Ṣé 6,000 ó ṣe generate mọ́? 10% nínú iná tó yẹ kí Nàìjíríà máa generate, 10% ẹ̀ náà rí generate. Ìtumọ̀ ẹ̀ ní wípé wọ́n generate bíi 5,500 báyìí. 10% ẹ̀, odidi ẹ̀ máa jẹ́, odidi ẹ̀ ó yẹ kó jẹ́ 55,000. Kápẹ́ inú ẹ̀ dẹ̀ sí 60,000 megawatt ló yẹ kán mọ́ generate Nàìjíríà, pé wọ́n ti ẹ̀ manage. Asọ́nù ròyìn láìpẹ́ yìí, 60,000, wọ́n wá ń lo 10% ẹ̀, wọ́n fi ń gbé gbogbo Nàìjíríà. Ṣé ẹ̀yin náà lè ra generator ní ìsìn tí ò lè gbé iron kẹrì, gbé iron létí ò ní blow? Yóò blow. Wọ́n wá jáde ní ìsìn ẹ̀, kí ló fà á náà? Kí ní tí ó sì affect gbogbo èèyàn àti ẹ̀dúpẹ́ ibi tó ti lọ ń ṣẹlẹ̀, adúpẹ́ ibi tó ti ń ṣẹlẹ̀, torí yóò bá mú, yóò bá ojú ní Aso Rock ní ìsìn, bóyá generator náà ń tàn àbí solar, torí wọ́n mọ iye tí ó bá lára wọn. Bẹ́ẹ̀ náà làwọn tó ń fún ná ẹ̀ tí ì tó dádúró, ẹ̀ tí ì tó tán, ẹ̀ tó ń taná fáwọn aráàta, ẹ̀ ń taná fún Togo, ẹ̀ ń taná fún Niger, ẹ̀ ń taná fún Cameroon. Àwọn yẹn ń jẹ yín lówó. Ẹni tí ò tí ì tó dádúró tí ń gbé èèyàn pọ̀n lọ́rọ̀ Nàìjíríà. Wọ́n wá kó load sórí grid ẹyọ kan ṣoṣo. Bí Nàìjíríà ṣe tóbi tó, kó wá jẹ́ grid ẹyọ kan, ẹ wá ní òní collapse. Ó ń pẹ́ kó tó collapse dànù. Ọlọ́rọ̀ kan wọ́n sàṣọ wọn láwọn tọ̀ ọ́ dé ibi transformer kan ní Jẹ́bà, wọ́n níbẹ̀ ló ti gbaná o, tó wá dáná padà sórí grid. Ó dà, yóò tó dáná padà sínú ilé gbogbo yín, gbogbo ẹ̀yin olórí aláìda yẹn. Lóòótọ́ owó ẹ̀ pọ̀ lóòótọ́, ṣùgbọ́n tó mú odidi èèyàn kan tó jáde tó lòun fẹ́ generate over 1,000 plus megawatt, ìyẹn bàbá Davido, nínú gbogbo náà tẹ̀ ń lò Nàìjíríà ní, ẹ ti fẹ́ kó bá bàbá ń bàbá, yóò mọ fọwọ́, yóò mọ gé kan àbámọ̀ jẹ báyìí ni pé, ah, kí lòun ṣe léyìí sí eléyìí tó ń fẹ́, torí ẹ̀ lẹ́ni ẹlẹ́ni ṣe fẹ́ dá ṣe grid tiẹ̀.
15% ní generate fún yín. Bó o lẹ́sẹ̀ fẹ́ kẹ́ni ẹlẹ́ni pawó? Ó mọ̀ ká one chance lọ́rọ̀ Nàìjíríà yìí o. Ìwọ tó o bá mọ̀ ọjà òkùnkùn tó rè kówó bẹ̀, torí ẹ̀ làánú mi ṣe ń ṣe àwọn tán náà raise bond dollars tẹ́yà àwọn ará diaspora tán náà kówó lọ bẹ̀. Ó dá wọn ní lọ́rọ̀ kan, wọ́n ní bàbá Davido ó ń retí kí national grid padà sípò kó ń lè mọ generate 15% lọ. Àjọ NERC fi léde pé transformer kan ní Jẹ́bà ló gbaná tó sì gbéná padà sórí grid. Àwọn amójú ẹ̀rọ kan ti ní èròjà tí wọ́n lò fún òkàjú òṣùwọ̀n tẹ́lẹ̀ nǹkan national grid ó ti lànà. Ọrọ̀ ajé tí ò bá sì ti rí iná fi sára rindin, ìmọ́lẹ̀ fi sára rindin, kò lè là, kò lè là, yóò mọ̀ ńlá ni. Ọrọ̀ ajé Nàìjíríà, inú òkùnkùn pọ́nbélé bírímù bírímù ló wà. Gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní ceiling fan Nàìjíríà, wọ́n ti pa switch ń díẹ̀, ó kàn ń roll ní àwọn èèyàn kó àwọn èèyàn rò pé ó sì ń ṣiṣẹ́, ń roll, ó ń oscillate, ṣùgbọ́n díẹ̀díẹ̀ ó ń ṣe kí ni? Ń collapse, ń reverse. Dangote ti ya agbọ́n, bóyá Dangote ni ó tún mọ́ fún yín tó ró nínà tiẹ̀ ti ń generate fún refinery ẹ̀ jùbá náà lọ. Bẹ́ẹ̀ náà ni ní pápápá, ẹ jẹ́ a sáré dé ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lórí ọmọ tí wọ́n fẹ̀sùn kan àwọn ọlọ́pàá pé wọ́n lé wọnú kànáà tó kú o. Àwọn ọlọ́pàá ní kí í sá wọn o. Tẹ́lẹ̀ nǹkan kílẹ̀ expect lẹ́nu wọn? Ìyàwó arákùnrin yìí ni wọ́n ló lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ report tí wọ́n ní àwọn ọlọ́pàá tó bá ní duty sọ fún pé àwọn làwọn lé dé kànáà. Ọ̀rẹ́ ìyàwó náà ló wá ké gbàjarè síta pé wọ́n ti pa ọkọ ọ̀rẹ́ òun o. Wọ́n ní wọ́n dá dúró lágbègbè Ìyànà Pàjá lórí ọ̀kadà láti ṣe stop and search. Wọ́n bá tattoo lára rẹ̀ náà bá fẹ̀sùn kàn wípé yahoo boy ni. Mo ní à ọbẹ̀yẹn bá ti wá ya tattoo, ó ti di yahoo boy. Ṣùgbọ́n ìbéèrè tí àwọn ọmọ Nàìjíríà ń béèrè ni pé ṣé wọ́n lè dé gegele kànáà ni kí wọ́n tó tì sí kànáà? Kí ló dé tí ọlọ́pàá máa tì sí kànáà? Kí ló dé tí wọ́n sọ fún ìyàwó rẹ̀ pé àwọn làwọn tì sí kànáà? Ṣé lóòótọ́ ni wọ́n sọ fún ìyàwó olóògbé náà pé àwọn tì sí kànáà? Nítorí sọlọ́pàá lè sọ bẹ́ẹ̀, sọlọ́pàá lè ṣe iṣẹ́ láabi kó sì sọ pé òun lòún ṣe. Àti wípé kí ló dé tí arákùnrin yìí náà ń sá lọ tí ò dúró? Àbí kan tó sàmọ́ léèyàn òun náà fèrè sí? Kí ló dé tí ń sá lọ? Àti pé àwọn tó rè gbé jáde ń kànáà, bó o náà ṣe mọ̀? Ṣé wọ́n ta wọ́n lólobó ni? Ṣé wọ́n rí ńgbà tán lè dé kànáà táwa rí èèyàn kan tí ó sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀? Àbí ńgbà táwọn ọlọ́pàá sọ fún ìyàwó rẹ̀ náà júwe kànáà fún wọn náà ṣẹ̀ wá lọ bẹ̀? Gbogbo àwọn béèrè táwọn èèyàn ń béèrè rèé. Wọ́n tún nígbà tán débẹ̀ tán wó òkú rẹ̀ jáde, ṣé wọ́n bá ọta àbọn lára rẹ̀? Bóun náà tiẹ̀ ṣe mọ̀ pé wọ́n tì sí kànáà àti ẹ̀gbọ́tọ̀ ta àbọn, àwọn náà ní fẹ́ yìnbọn lu torí wọ́n mọ̀ pàṣírí àtú. Wọ́n á yìnbọn lu yẹn, wọ́n á tún wá sọ fún ìyàwó rẹ̀ pé kànáà làwọn tì sí. Ó dorí kodò síbẹ̀ ní omi inú kànáà ó ti mú yó, ṣùgbọ́n wọ́n ló ti jẹ́ Ọlọ́run nípè. Àwọn ìbéèrè yìí làwa náà ń gbìyànjú láti dáhùn sí náà ká fi ṣe iṣẹ́ ìwádìí, torí bọ́n ṣe wọ́n ṣiṣẹ́ ìwádìí náà nù. Nígbà tí ọlọ́pàá dọ́ ọ dúró, stop and search, tán wá rí tattoo lára rẹ̀, tán wá fẹ̀sùn kàn wípé yahoo boy ní ọ́, kí ló dé? Kí ló wá fún fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ láti ibi tán ti dọ́ ọ dúró tó fi wá di kànáà? Ta ló sá lọ kànáà? Àbáwọn ọlọ́pàá ló fún ní map pé kànáà la fẹ́ lé ọ lọ o, ó yá máa sá lọ? Ó mì ń pọ́ ọmọ yẹn gan fúnra rẹ̀, arákùnrin yẹn, ó mì ń pọ́ gan ló mú eré lọ. Bóyá ńgbà tí ibi títí ń sáré, títí ń wá bí tóun ó yà sí, ló ti wò wípé bóun bá fò sí kànáà, ẹ wo kànáà bó ṣe ga tó, pé bóyá òun ó gbàbẹ̀ escape. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, a jẹ́ wípé òun náà fẹ́ sá lọ. Kí ló dé tó fi ń sá lọ? Àti wípé téèyàn bá fẹ́ sá lọ tó jọ̀daràn, àti wípé tí afurasí ọ̀daràn bá ń sá lọ, tẹ́ ẹ̀ tí ì mú lọ́wọ́ ọ̀tún, tẹ́ ẹ̀ tí ì gbámú pé ọ̀daràn ni, torí ó dìgbà tí òfin bá fìdí ẹ̀ múlẹ̀, só lẹ́tọ̀ọ́ kẹ́ ẹ mọ́ ọ lé? Mo rí kan bí yìí, wọ́n fẹ́ deport arákùnrin yẹn ni, ẹsẹ̀ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ o.
Ó sì ń sá lọ, ọlọ́pàá sì rọra filẹ̀, ó sì ń rédíò sáwọn yòókù tán wà lérí àyẹn pé ọ̀nà ibẹ̀ ló mórí lọ o. Kí ló dé tí iléeṣẹ́ ọlọ́pàá ò ní gbogbo kínní? Àti pé ṣé gbogbo ẹni tó bá ti ya tattoo báyìí ni ó ti di yahoo yahoo? Mi ò rò pẹ́sùn yahoo yahoo gan-an pé ẹ̀sùn kú ni. Ẹ wá wo bèbè ikú tán ti ọmọ ìdè, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti sọ pé àwọn kọ́ o. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kọ̀ọ́ ti jáde, wọ́n ní kò tiẹ̀ sí tó jọ rárá rárá. Wọ́n láwọn ò mọ̀ ń pa ẹ̀ pé èèyàn kankan lè débẹ̀, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ o. Bó o náà ṣe mọ̀ pé ká náà ló kú sí bí tẹ́ ẹ ti mọ̀ pé tá gangan ló lè débẹ̀. Ah, ó sì ní láàánú oríṣiríṣi nǹkan Nàìjíríà. Àwọn ti yahoo yahoo yìí, wàhálà àwọn tiẹ̀ wà fẹ́ pọ̀. Mo gbọ́ táwọn kan sọ wípé bọ́n ṣe ń gbá àwọn òyìnbó gan, pé àwọn ń gba ẹ̀tọ́ àwọn, ẹ̀tọ́ bàbá àwọn. À ń bọ̀ ń bẹ̀ nínú àwọn tó kó àwọn aláwọ̀ dúdú lẹ́rú tí wọ́n wá ń bi wọ́n pé ṣé ẹ mọ̀ sanwó, ṣé ẹ bẹ̀bẹ̀. Ẹ já sáré wọnú ìròyìn yẹn náà lọ báyìí. Ẹ nípa ti ọ̀rọ̀ ti Commonwealth ni tí ó wáyé ní next week báyìí ní o, ní àwọn orílẹ̀-èdè aláwọ̀ dúdú kan ti wá ń bi new prime minister àwọn Starmer, àwọn ní Starmer náà ń pè, kì í ṣe Stamara. Wọ́n ní wọ́n wá ń bí nìsín wípé ṣé àkó tí wọ́n débẹ̀ yìí, ṣé ó ní akíkanjú tó láti tọrọ, láti bẹ̀bẹ̀, kó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ilẹ̀ adúláwọ̀ tó wà nínú ìwé ìtàn wípé àwọn bàbá yín mú lẹ́rú? Ṣùgbọ́n agbẹnusọ rẹ̀ ti wá sọ wípé kò jọ o, wípé wọ́n máa mẹ́nu bà á nínú Commonwealth, pé n tán fẹ́ ṣe ìlọsíwájú ẹja mẹ́nu lé ìròyìn. Wọ́n ní àwọn olórí Commonwealth máa parapọ̀ fún ìpàdé lọ́sẹ̀ tó ń bọ̀ yìí. Wọ́n ní wọ́n wá ń bi prime minister wọn ní UK pé ṣé ó ṣetán láti bẹ àwọn orílẹ̀-èdè tí orílẹ̀-èdè rẹ̀ UK mú lẹ́rú nígbà tí ojú ò tí ì là, àti pé lẹ́yìn ẹ̀bẹ̀ tó ṣetán láti bẹ̀rẹ̀ sí ní san owó damages. Ìdáhùn rẹ̀ látẹnu agbẹnusọ rẹ̀ náà ni wípé kò jọ rárá. Ṣé ti ìgbéraga ni àbí ó nídìí tó fi sọ bẹ́ẹ̀? Ìdí tó fi ṣe excuse rèé o, àwáwí tó sọ rèé o. Ó ní ìyẹn ti di àfìsẹ́yìn tẹ́gùn fi aṣọ. Ó ní ìlọsíwájú ló kù báyìí táwọn ń wá láàrin Commonwealth. Ó ní láàrin àwọn bàbá àwọn méjèèjì ló ti ṣẹlẹ̀. Ó ní àwọn ọmọ làwọn ilé ìbáyìí. Ó ní generation àwọn ọmọ rèé, pé ẹ ṣe lè gbọ́ pé ọmọ ó mú ọmọ kan lẹ́rú ńlẹ̀ Áfíríkà. Mú ní ẹ mọ́ tanra yẹn ká lọ Nàìjíríà, bọ́wọ́ ẹrú yín ò bá sì kú lára Nàìjíríà. Wọ́n ní kí ìtàn lára ọmọ ọba kó mọ́kù dànsákì. Ọwọ́ UK wà lára Nàìjíríà gan-an ni. Wọ́n mú wọn ṣinṣin, wọ́n mú wọn lẹ́rú gan-an ni. King Charles ní tiẹ̀ ti fìgbà kan nínú ọ̀rọ̀ rẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí orílẹ̀-èdè Kenya pé àwọn kábàámọ̀ ipa táwọn baba ńlá àwọn kó nínú òwò ẹrú o. Ìjọ Church of England, eléyìí ló yà mí lẹ́nu jù. Ìjọ church, wọ́n ní ìjọ Church of England náà ṣe púpọ̀ nínú òwò ẹrú o. Church náà mú yàn lẹ́rú. Wọ́n ní £1 billion, ah, owó burúkú, £1 billion la gbọ́ pé ìjọ náà ti yà sọ́tọ̀ o láti fi sanwó reparation. Kí ló ń pè reparation? Owó damages náà ni ó jẹ́. Wọ́n ní ilé ìwé ìròyìn The Guardian náà ní UK, kì í ṣe ti Nàìjíríà o, wọ́n náà bẹ̀bẹ̀ fún ipa tí olùdásílẹ̀ ilé ìwé ìròyìn náà kó nínú òwò ẹrú. Ó ti pẹ́ tán ti dálẹ̀ nìyẹn o. Àwọn náà sì ti ya £10 million kan sọ́tọ̀ fún ìmúpadàbọ̀sípò àwọn ìran tí wọ́n kó lẹ́rú. Ẹ̀ sọ́sẹ́ ìmúpadàbọ̀sípò, ṣé ojú egbò àmọ́ jojú ara? Abájọ tí bàbá wa Sunday Igboho ṣe gba Britain lọ wípé ẹ̀yin náà níṣẹ́ ẹ̀ sàn bẹ̀, ẹ gbọ́, ẹ̀yin ni amúnilẹ́rú sì ń wa bàbá sì kú ònú àhámọ́, amúnilẹ́rú sì á kọ́ kìlọ̀ fún. Bẹ́ẹ̀ náà ni prime minister tó fipò lẹ̀ kí Starmer kó tó wọbẹ̀, Rishi Sunak, wọ́n ní òun ti ẹ̀kọ́ jálẹ̀ nígbà tí òun wà lórí àlééfà pé òun ò lè bẹ̀bẹ̀ kankan. Pé ò jẹ́ pọ́ ọmọ kìíní lò wọ́n bí ibẹ̀ ni, kì í sọ ọmọ UK tààràtààrà, àwọn òbí rẹ̀ ló bí ibẹ̀. Bẹ́ẹ̀ náà ni Tony Blair tó ti fìgbà kan jẹ́ prime minister ní orílẹ̀-èdè UK sọ pé ó ní ohun burúkú jáì ní òwò ẹrú, ṣùgbọ́n kò sí nǹkan kan nínú wọn tó ṣetán láti bẹ̀bẹ̀, nítorí pé lẹ́yìn ẹ̀bẹ̀ Owó burúkú ó máa jáde lọ́wọ́ wọn ní UK o. Wọ́n máa san owó ìtanràn gidi. Eléyìí tí wọ́n tiẹ̀ máa san ní Nàìjíríà máa pọ̀ nítorí wọ́n sì ń kó Nàìjíríà lẹ́rú lọ́dọ̀ọ́lá. Ṣùgbọ́n àwọn candidate mẹ́ta tí wọ́n wà nílẹ̀ ní sẹpẹ́ fún ètò ìdìbò, ètò ìyànsípò láti gba ipò lọ́wọ́ Secretary General àjọ náà ni wọ́n ti ń ṣàgbẹnusọ fún ẹ̀bẹ̀ àti owó ìtanràn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n láti san. Ghana tí ẹ̀ fọn fèrè ẹ̀ gan-an ni. Kó tó di pé àyè tí wàá yọ sílẹ̀ báyìí láti gba ipò lọ́wọ́ ọmọ Scotland kan tó fẹ́ kú òǹbẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ o. Àwọn orílẹ̀-èdè aláwọ̀ dúdú mẹ́tẹ̀ẹ̀ta ní Ghana, Gambia àti Lesotho. Ṣùgbọ́n mo jẹ́rìí àwọn ti Nàìjíríà, nígbà tí ọmọ Nàìjíríà gan tó ti fìgbà kan wà ní Secretary General, àgbọ̀n kankan pé ó pa ń dandan fún wọn pé kán bẹ̀bẹ̀ tàbí kán sanwó tán. Nàìjíríà fẹ́ràn kán sàmọ́ mọ́ lẹ́rú lọ. Àwọn kan tiẹ̀ máa ń sọ wípé owó tó yẹ kí wọ́n fi san làwọn ọmọ yahoo yahoo ti ń gbà lọ́wọ́ àwọn ọmọ ìlú wọn. Ẹgbọ́, so make sense ká mọ̀ sọ bẹ́ẹ̀. Eléyìí ò justify yahoo yahoo o. Ipa tí Church of England wá kó ló ya èmi lẹ́nu jù. Odidi ṣọ́ọ̀ṣì àbájọ ó kù tó ó fara ó ń jọ bẹ́ẹ̀ náà lára wọn. Ìbọn náà mú ṣọ́ọ̀ṣì wá fún Àjàyí Crowther Nàìjíríà, ó ń jọ bẹ́ẹ̀ náà. Àwọn tó sì àwọn Mary Slessor tán sì náà wá ṣèyìn rere náà àgbọ̀ àwọn yẹn wá tú àwọn ìbejì lẹ́ni. Ṣùgbọ́n ẹ wo ṣọ́ọ̀ṣì Church of England, àwọn náà gbà pé àwọn ṣe Ọlọ́run látara bọ́n ṣe kó àwọn baba ńlá wa lẹ́rú. Èló ní £10 million? Kí ló fẹ́ dà sán lè fi ra bọ́n dọ́là? Wọ́n sì gbà pé àwọn genuine, àwọn wà valuable ju dúdú lọ. Àbí ká gbára wálẹ̀ kò náà nídìí owó wọn. Ọlọ́run fún wa lówó tó tó, ó fún wa ní nǹkan àlùmọ́ọ́nì. Ọpọlọ lásán làwọn olórí yẹn ò lò, olórí aláwọ̀ dúdú, kì í ṣe Nàìjíríà nìkan. Ọlọ́run fún wọn lọ́pọlọ, ṣùgbọ́n wọ́n ti fi ọpọlọ wọn ṣe pàṣípààrọ̀ fáwọn aláwọ̀ funfun. Gbogbo ohun tó yẹ káwọn olórí yín aláwọ̀ dúdú máa gbé ṣe, òun làwọn aláwọ̀ funfun ń gbé ṣe. Wọ́n gba ìṣe wọn ṣe. Owó mélòó ní UK fẹ́ san? Sán lè san owó ẹrú tán ni ìtàn fi àwọn abẹ́ ẹ̀gbọ́ ìtàn ni tán máa so ṣẹ́kẹ́ṣẹkẹ̀ pàǹbàpàǹbà lé mọ́ ẹsẹ̀ àti ọwọ́ àwọn èèyàn wa. Ẹ lọ wo history ti Badagry, tán máa so ṣẹ́kẹ́ṣẹkẹ̀ láwọn nílé ìjẹun, máa fi wọ́n ṣiṣẹ́ oko, iṣẹ́ ìrèké. Àwọn Pọtugí náà wọ́n ṣe díẹ̀ lọ́rọ̀. Àwọn bàbá yẹn jìyà fún òmìnira tá à ń ta. Ẹ wá wo adúrú ìyà táwọn bàbá yẹn jẹ, káwọn wèrè kan wá kóra wọn jọ kan tó wá fẹ́ mọ́ dá wa padà sínú kínní. Ah! Ó dà ní rí jù bá ń lọ níbẹ̀ yẹn o. Ní pápá àpẹjẹ abọ́dì sọ́dọ̀ àwọn olóṣèlú yìí o. Ẹ ó dìgbà tí wọ́n ní, ó dìgbà tí wọ́n bá sọ ipò olóṣèlú di ipò ẹgbẹ́ òṣìṣẹ́ tán náà wà nínú Labour, tí wọ́n ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ fi kún owó tiwa náà láwọn political appointees. Wọ́n nígbà yẹn gangan ni àwọn olóṣèlú wọn tó ní máa jẹ ìlú mọ́. Wọ́n ní owó tí wọ́n fi sí nkí àwọn ti pọ̀ jù. Wọ́n ní òfin náà wà fún. Wọ́n ní kò yẹ kí owó tiẹ̀ mọ́ gbọ́wọ́ wọn kọjá. Gbogbo ohun tó yẹ kán máa ṣe ojú òfin lọ. Wọ́n ní kì í sáwọn nìkan ní arms of government tó wà. Judiciary wà, parliamentary wà, lẹ́yìn legislator, bẹ́ẹ̀ náà ni executive. Wọ́n ní kò sí kankan tó yẹ kó wó máa gba ọwọ́ wọn kọjá ju àwọn accountant lọ. Iṣẹ́ aṣòfin la mọ̀ wọ́n sí. Salary ló yẹ kán máa gbà, kán mọ́ kó allowance kankan fún ọmọ. Ṣùgbọ́n tá ń ṣòfin, tá ń wà ń di òfin. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu nǹkan náà. Àwọn ọ̀jọ̀gbọ́n yìí, ẹ ó ṣàlàyé tó pọ̀ díẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ make sense, ṣùgbọ́n ta ló fẹ́ execute ẹ̀? Plan pọ̀ ní Nàìjíríà, ìlérí sí pọ̀, ìmúṣẹ nìkan ló sọ wọ́n. Ẹ bá ń sá sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ díẹ̀.
But politics today is more of business transaction than going to serve the people. And that is the real problem. The political office in holding in Nigeria today has been transformed. It's been so lucrative that when people are voted to office, yes, you spend so much money getting there because it's a Nigerian problem too. And then the next thing you want to do is to recoup what you spend, okay, in the course of our election. And then what you think is the next election. And on the part of the populace, when you come back home as a political office holder, you are expected to have stolen so much money That will affect, that will use it to change the lives of your friends and the immediate family, but not the people. So because of this problem that is not being addressed, you see politicians deploy every arsenal available to them, whether it is legitimate or it means circumventing the laws to get to the offices. So until we address the lucrativity of our political office holding in Nigeria, whatever we do will still be illusionary, because we cannot continue to change electoral laws after every general election. To me, it is an aberration, and we must look at this, but we have to be sincere with ourselves as Nigerians.
Òun náà lẹ ti gbọ́ yan, àní pẹ́ lórí ẹ̀ o, kò tiẹ̀ sáàyè túmọ̀ nítorí ọ̀rọ̀ wọn ó ti fẹ́ súyàn. Ní pápá àpẹjá wa padà sọ́dọ̀ Mr. Akínwùmí Adésínà. Ó ní ẹyẹ jápamọ́, ẹ dúró sí Nàìjíríà, ẹ̀yin youth. Ó ní Nàìjíríà lórí ire yín wà, kò dìgbà tí àwọn ọ̀dọ́ Nàìjíríà bá dé Europe, China tàbí Amẹ́ríkà kí ọjọ́ ọ̀la wọn tó bright kò tó dáa o. Ẹ̀yin òbí, ṣẹ́ gbọ́? Wọn ní ẹ so àwọn ọmọ yín mọ́lẹ̀, àbí nǹkan sọ kọ́hún tó ń gbìyànjú àti sọ fún yín nu. Ààrẹ ilé ìfowópamọ́sí tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ Áfíríkà, AFDB, Akínwùmí Adésínà ló sọ bẹ́ẹ̀ níbi àpéjọ kan tí wọ́n ti ń kíra fún ààrẹ ológun ìgbà kan ní Nàìjíríà, ìyẹn Gowon, torí wọ́n ní Gowon ló dá NYSC lẹ̀. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tá a fẹ́ múlò gangan bẹ̀ ni wípé nípa ọ̀rọ̀ jápa náà ti kó $100 million kan lẹ̀ láti fi empower. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, bóyá ó lè make sense létí tí ẹ jẹ́ á gbọ́.
Which Nigerians are leaving the country, the so-called Japa syndrome, risk undermining Nigeria's economic drive for economic rejuvenation and positioning for global dominance. Nigeria's best talents, including doctors and nurses and lawyers and engineers, architects and computer programmers, artists and cultural entrepreneurs, sport athletes, and even bankers, are voting with their feet and leaving Nigeria in droves due to economic hardships, high unemployment, a corrosive rate of inflation that daily eats away the value of their assets, insecurity, and a palpable decline in their quality of life. PricewaterhouseCoopers estimates that the exodus of Nigerians' talents will lead to a loss of close to $5 billion annually in this country. Yet, this is happening against the backdrop of rapid growth in artificial intelligence that holds enormous opportunities for shaping and transforming the world economy. In a recent analysis, PwC estimated that artificial intelligence will add $116 trillion to the global economy.
Ó náà lọ ti wá gbọ́ yẹn o, àní rí jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọlé tàṣálẹ̀ yìí. Oníyàn sí ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà kó àìbínú o. Ẹjọ́ báyìí, ẹ bá yọ, ẹ bá pín kó kálé kó kákó, ẹ bá fi sọwọ́ sáwọn èèyàn yín torí etí ọba ńlé, etí ọba lóko kán mọ́ bó ṣe ń lọ Nàìjíríà, pàápàá jùlọ àwa táwa ń diaspora, kẹ́ ẹ lè mọ̀ pé national grid Nàìjíríà ó tún ti dẹnu kọlẹ̀. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ lè mọ̀ bí ìfúnpá Wike ṣe ń lọ sókè, kẹ́ ẹ sì lè mọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti padà sí Nàìjíríà ò lẹ́yìn 14 days ó lé díẹ̀ tán ní àwọn rèé ṣe leave láti UK, wọ́n board sí France, wọ́n ti padà sí Nàìjíríà, òru náà fi wọlé. Bẹ́ẹ̀ náà la tún gbé yín débẹ̀ lórí ti arákùnrin kan tán fẹ̀sùn kan àwọn ọlọ́pàá lẹ́kọ̀ọ́ pé wọ́n lè pa wọnú kànáà. Bẹ́ẹ̀ náà la mẹ́nuba ti àwọn yahoo yahoo, a mẹ́nuba ti Akínwùmí Adésínà tó ní kí ló dé tẹ̀ ń gbà ọmọ yín láàyè tí wọ́n ń já pa. Bẹ́ẹ̀ náà la mẹ́nuba àwọn abala sánáwọlé àti abala kọ́mẹ́sẹ̀sán. Ibi la fi ẹnu ọkọ̀ gúnlẹ̀ sí lónìí. A fi pàdé sọ́la lágbára Ọlọ́run. A tún ti mọ́sẹ̀ míì lọ́la kẹ́rẹ́kẹ́rẹ́, oṣù yìí tún tán lọ́nu. Wọ́n ti ẹ̀ máa change aago ní Europe ní ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀ yìí, wọ́n máa change aago. A wà máa lu aago kan náà ní ìtàló tí wá ń bí pẹ̀lú ilẹ̀ Yorùbá. Wọn ò mọ ti àwọn country míì o. Wọ́n bá ti change aago, irú UK nísìn, wọ́n fi wákàtí kan, wọ́n fi sáré síwájú kọjá ti agolẹ̀ Yorùbá. Ó dá àmọ́ ṣàlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́ fún yín bá ṣe ń lọ, àmọ́ gbé yín débẹ̀. Ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà sáwọn wọlé, ibà yànnàná. Èmi náà ní ibà kanjú abẹ́ǹkó, ibà confirm ẹ̀kọ́ tó send ẹ̀. Èmi ní ibà gbáǹkọ́ gbì ẹ̀, ibà rìn mí gìnìgìnì tíkúmi tíkúyù àjọ ń tíkú ara wa ni pẹ̀lú ìròyìn lórí òdodo ẹ̀. Lóòótọ́ ẹnu wa dùn lé lórí, ṣùgbọ́n ó dáa káwa náà mọ́ pọ́nnu mọ́ bá a bá ń sòótọ́. Ẹ lọ wo ibi tí àwọn onírọ́ ti ń parọ́, wọ́n pàkéjì ẹ̀ fún yín, ẹ rò pé òótọ́ ni. Nígbà tó jẹ́ pàwọ́ tá à ń sòótọ́ náà, ìwọ̀nba èèyàn ló wà ń di òótọ́, àní pọ́nnu mọ́, torí ẹ̀ ní ò ṣe wà attractive. Èèyàn pọ́nnu mọ́ òdodo kò sọ wípé èèyàn ń parọ́ o. Tèmi ni wípé mọ́ fi kún mọ́ yọ kó ń bẹ̀, ṣùgbọ́n Sọ bó bá ṣe rí, wá pọ́nnu mọ́, jẹ́kẹ́nu tiẹ̀ náà dùn mọ́. Ẹnu dídùn ó yàtọ̀ sí irọ́. Ẹni tí bá ń parọ́ gan, ó lè mọ́ fẹnu dídùn sí. Àwọn èèyàn sì mọ́ tètè fẹ́ ra irọ́. Nítorí ẹ̀ làwa náà ṣe ń sọ wípé ó di dandan báyìí, a fẹ́ mọ́ ta òótọ́ fẹ́yìn èèyàn ní tipátìkúùkù, torí tí wọ́n bá ti mọ̀ pé òótọ́ ni, wọ́n ní fẹ́ rà. Irọ́ náà máa fẹ́ kówó wọn lé lórí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi tọ́lọ́ yàn tì mí, ẹ̀yin olódodo, ẹ̀yin tẹ́ ẹ mọ rírì òtítọ́. Gbogbo bá a ṣe ń fàwàdà sí tá à ń pọ́nu mọ́, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín rè máa ń yẹ̀ wò pé sóòótọ́ ni bọ̀bọ́ yìí sọ. Ṣùgbọ́n Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ tá a fi ń pọ́nu mọ́, tó sì remain as truth, òdodo. Àwa àwọ̀ wa nítorí àwíjàre kí tó tán lẹ́nu a nítorí pé a fẹ́ pọ́nu mọ́ òdodo káwa mọ̀ ní kinní kan àtorí subscriber ṣe ìròyìn fẹ́ ní bọ́dì bí. Ọ̀rọ̀ Yorùbá Nation ló ṣe àmúwá àròyìn wa. Nítorí ẹ̀ a gbọ́dọ̀ dúró sàn án, torí bí Yorùbá ṣe sọnù pé sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Béèyàn bá ti ń ní mo fẹ́ ní subscriber tó pọ̀, àwọn ò wá subscribe ṣe ń gbọ́ báyìí? Mi ò wá subscriber tó pọ̀ o. Àwọn tó jẹ́ members wa gan-an, Ọlọ́run ní tọkàntọkàn. Àìmọye wọn náà ti pè mí, abẹ́ fún ọ lówó. Irọ́ ń tẹ́ ẹ lè ṣe tó pọ̀ jù ní pé kẹ́ ẹ lọ join member. Mo sì ṣàlàyé ẹ̀ fún wọn, kì í ṣe pé wọ́n débẹ̀ tán wọ́n rí pé mo mọ̀ rí $1 ń bẹ́ẹ̀, wọ́n mọ̀ ní wọ́n mọ̀ san $1 lóṣù. Mo ti ṣàlàyé ẹ̀ fún everybody. Ìfẹ́ la fi ṣe ń bì, a sì wà transparent. Kò ní jù báyìí náà lọ bá ṣe mọ́ sọ́ọ̀rẹ́ o. Ẹ jẹ́ káwa náà mọ́ pọ́nnu mọ́ òtítọ́ tá a bá ti mọ̀ pé òótọ́ ni ń táwọn onírọ́ yẹn tán fi ń àyájí wa nìyẹn. Wọ́n á pọ́nnu wọn, wọ́n á rojọ́, wọ́n á take time. Lẹ́yìn náà wàá mọ̀ wò pé ah, ẹni tó sì ṣe báyìí sọ̀rọ̀, torí pa ti wá gbé òdodo dání, àákàn wàá mọ̀ ṣe dìrìn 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 dìn nídìí òdodo. Wọ́n sọ di ọmọ alọ́wọ́ ànígbà. Òdodo ní gbórílẹ̀-èdè lékè. Ìdí òdodo làwa wà ń bí o. Bá a bá sì ṣe mistake, a tún máa fi òdodo jáde padà wá sọ. Ẹ ṣeun ṣeun, á fi rè pàdé lọ́la o. Ẹ mọ́ kó ń di òdodo o, torí àwa tá à ń lọ inú Yorùbá Nation, a ní ìdí àwọn olódodo. Oníjúbà náà lọ, á fi rè pàdé lọ́la. Àti parí, ó ń dùn mọ́ yín. Ẹ jẹ́ àfi ilẹ̀ ń bẹ̀rùn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ òkàgbọ̀n ìwọ̀nba là á sọ fọmọlúwàbí, bó bá dénú rẹ̀ yóò dòdìdì. Ó dá, bye bye, goodbye and I love you. Ó dàárọ̀.